ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وسائر من والاه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك محمد كما صليت ورحمت وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد رسول الله، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أجارني الله وإياكم من النار. Gbogbo jama, adúpẹ́ fọ́lọ́run, atọrọ ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ rẹ̀ kọ́lọ́ lè bá síwájú wa ọ̀gá wa, ẹni tọ́lọ́run wa bá rán sí wa, Anabi wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ Ọlọ́run tí a ní kó bá anabi, Ọlọ́run jọ bára ilé ẹ̀kọ́ bá wọn sàhábà rẹ̀, kó wá bá gbogbo àwọn tó bá tẹ̀lé wọn pẹ̀lú dáadáa, kọ́lọ́n jẹ́ ọkàn wa náà, kọ́lọ́n wọ bọ́ba àlékè ọlá sí àwa náà lẹ́ni rí, iṣẹ́ rí, ìwà rí, ọ̀rọ̀ rí, ìrìn rí, ìṣesí rí téèyàn fi jẹ́ ní rí, Ọlọ́run kò fi rọ̀ wá lọ́rùn. Ìkẹ́ ìgẹ́ náà, gbogbo àwọn tí ó wà lẹ́yìn tiwa náà, Ọlọ́run jẹ́ ọkàn wọn lópin ìgbà tí àwọn náà bá wà lórí dáadáa àti déédéé, kó máa lọ bẹ́ẹ̀ títí dọjọ́ ẹ̀san. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nítòsí àti níjìnà, mo fẹ́ kẹ́ màmá dájú èyí tí sòdodo ọ̀rọ̀ ní tírà Ọlọ́run, ìmọ̀nà tí ó wà ní dàrú láéláé, òun ni sunna nabi wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Lẹ́yìn méjèèjì ni nǹkan tá a bá pèlè sìn tí ó bá ti lẹ́rìí inú tírà Ọlọ́run àbí kọ́ lẹ́rìí inú sunna nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ní tí sẹ̀ríà Islam pẹ̀lú ẹ̀, òun ni bídà. Gbogbo bídíà wa ni ànú ni, gbogbo ànú wa ni kò síbi tí ó rìsọ́ọ̀tì sí tó ju iná Ọlọ́run ọba, ọba àlekè ọlá lọ. Abẹ́lọ́hún pẹ̀lú orúkọ ẹ̀tọ́ dáa jùlọ àtàwọn òròyìn ẹ̀tọ́ ga jùlọ, Ọlọ́run bá pa náà dẹ́bọrẹ́, kọ́lọ́n bá wa pa ẹbọ náà rẹ, kọ́lọ́n bá wa rẹ bídíà Ṣètánì ńlẹ̀, kọ́lọ́n bá gbé súnà Ànábì wa Muhammad ga. Ní àárọ̀ yìí pẹ̀lú kọ̀nàtù asúnà ní Jumhuriyatu Benin, Asúnà TV ní ìlú Republic of Benin, a fẹ́ yanjú ọ̀rọ̀ alkisbul haram, àwọn iṣẹ́ téèyàn fi kówó haramu jọ, iṣẹ́ téèyàn ó ṣe tí ó fi kó àwọn owó tọ́lọ́hún ṣe léèwọ̀ jọ. Kí ni ń fa táwọn èèyàn fi ń ṣe? Ẹni bá wá fi haramu kówó jọ, tó yẹ pọ́nà tọ́lọ́ ní kọ́ mọ́ gbà jọ, mọ́ gbà kójọ ló fi kójọ, kí ni rìsọ́ọ̀tì ẹ̀ fún? Sókí níta fẹ́ yanjú nù ni. Ṣe rí a ní bùkátà sọ̀rọ̀ yìí lásìkò yìí? Kí ló fà á? Padà rí pé ọ̀rọ̀ tá nàbí wa Muhammad sọ sallallahu ta'ala alayhi wa sallam wípé ya'ti ala nasi zaman, àsìkò kan bọ̀ Tí ó padà wá dé báwọn èèyàn. La yubali al-mar'u, lásìkò ní bá dé, ọmọ èèyàn ò ní kíá ma akhadha minhu, kò ní kíá pé ọ̀nà wo mo fẹ́ gbà rówó, kò ní kíá. Amina al-halal Amina al-haram, halal lówó tó ń fẹ́ rí ni, haramu ni kóhun sá ti rówó. Anabi lásìkò kan bọ̀ tí ó padà rí bẹ́ẹ̀. Hadisi yìí ń bẹnu Sahih Bukhari, ó sì ní àlàáfíà. Tá a bá wá àsìkò tá a wà yìí, kálukú ní wá owó, wọn ò sì kọ̀ láti gbọ̀nà kọ̀nà rówó náà. Tí ó gbìyànjú bá wá ń wówó báwọn tí wọn wọ́rì láti fọ̀nà kọ̀nà wá owó, láti fọ̀nà kọ̀nà rówó, láti fọ̀nà kọ̀nà kó dúkìá jọ, láti fọ̀nà kọ̀nà kọ́lé, láti fọ̀nà kọ̀nà ra mọ́tò, láti fọ̀nà kọ̀nà wọṣọ ọ̀gbàlódé, láti fọ̀nà kọ̀nà sígbájúmọ̀, ìjọ tọ́ sí mùsùlùmí bẹ́ẹ̀? Tá a bá pè yẹn mùsùlùmí, kò tọ́ sí, torí tá a bá dénú tíra tiwa tọ́lọ́wọ́n bá sọ̀kalẹ̀ fún wa, ẹ lọ lè wo Suratul Baqara aya 168. Ọba mi ń sọ ń bẹ̀ pé ya ayyuhan nas, mo pè ẹ̀yin èèyàn, kulu mimma fil ardi halalan tayyiba. N ti ń bẹ lérí ilẹ̀ tó bá jẹ́ halali, tó jẹ́ ntọ́ mọ́, òun ni kẹ́ ẹ jẹ́ o. Wala tattabi'u khutuwati Shaitan, ẹ má tẹ̀lé ìlànà ṣaitani, innahu lakum aduwwun mubin. Ṣaitani tẹ̀rí yẹn, ọ̀tá tó fojú hàn sáká òun ló jẹ́ fún yín. Ṣé ẹ mọ̀ pé ìtumọ̀ ẹ̀ ni pé Ọlọ́run yóò yé wa pé táàbà wá owó halalan tayyiban, táàbà kọ́rọ̀ jọ halalan tayyiban, táàbà kọ́lé, tá gun mọ́tò, tá wẹ̀wù, tá ná owó, tá ṣe bá ti fẹ́, a gbọ́dọ̀ gbégbọ́nà halalan tayyiban, ọ̀nà tó jẹ́ halali tó mọ́. Ọ wá ní wala tattabi'u khutuwati Shaitan, ẹ má tẹ̀lé khutuwati Shaitan, ọ̀nà ṣaitani. Ìtumọ̀ ẹ̀ ní pé ọ̀nà méjìlá gbà wúwo, ọ̀nà halali àtọ̀nà Shaitan. Innahu lakum aduwwun mubin. Shaitan yẹn, gbogbo ọ̀nà tó bá tọ́ka fún yín tẹ́ bá ti rówó, ọ̀tá yín tó fẹ́ bá ti yín jẹ́ ni o, ọ̀tá yín tó fẹ́ bá ti yín jẹ́ ní Shaitan. Tẹ́ bá tún lọ wo Suratu Nahal aya 114, ọba mi tún sọ ń bẹ̀ pé fakulu mimma razaqakumullah, ẹ máa jẹ, ẹ máa mú, ẹ sì máa kó nǹkan jọ inú ntọ́lọ̀ ń bá ṣe lásìkò fún yín, halalan tayyiba, tọ́jú àlàálí tọ́ mọ́, washkuru ni'matallah, ẹnu ntọ́lọ̀ ń bá ṣe fún yín tọ́jú dẹ̀ra wọn, ẹ máa wá dúpẹ́ lórí ẹ̀, bó ti máa wọn, ẹ máa dúpẹ́ lórí ẹ̀. In kuntum iyyahu ta'budun, tó bá jásí pé lódodo Ọlọ́run lẹ́ ń bá sìn ní tòótọ́. Ẹ tún lọ wo Suratul Anfal aya 69, ọba mi tún sọ ń bẹ̀ pé fakulu, ẹ̀yin mùsùlùmí, ẹ máa jẹ mimma ghanimtum halalan tayyiba, nínú tẹ́ ẹ bá ṣiṣẹ́ rẹ̀ tẹ́ ẹ kó jọ tó jẹ́ halali tó mọ́. Inna wattaqullaha, ẹ sì bẹ̀rù Ọlọ́run níbi pé wowó, ẹ bẹ̀rù Ọlọ́run níbi pé kọ́rọ̀ jọ. Inna Allaha gafuru rahim, Ọlọ́run ọba o, ọba aláforíjì ni, ọba oníkẹ́ni. Sẹ́ẹ̀ mọ̀ pé gbogbo àyà tí mo mú wáyé àtàtì tí mo kọ́ mú wálẹ̀ kan ń túmọ̀ pọ́nà méjì lèèyàn ń gbà wá owó, ọ̀nà halali àti ọ̀nà haram. Ṣẹ̀rí àti wá sọ pọ́nà táwa gbọ́dọ̀ gbà wówó ní ọ̀nà halali, a gbọ́dọ̀ gbọ́nà haramu kọ́rọ̀ jọ, a sì gbọ́dọ̀ gbọ́nà haramu máa jẹ máa mú, a gbọ́dọ̀ gbọ́nà haramu kọ́lé, a gbọ́dọ̀ gbọ́nà owó haramu sáyé wa. Ẹ rí i pé àyà wa yìí ó fi rin ilẹ̀ bẹ́ẹ̀ fún wa. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Sẹ́ra àwọn owó haramu, aburú ńlá ni o, àdáwò nífẹ̀ẹ́ ni tí ń kójọ o. A padà sọ tí ń kó bẹ́ẹ̀ ni tó bá kójọ, nínú tí ń kó bẹ́ẹ̀ ni tó kójọ, ẹni èèyàn onímọ̀ jẹ́nu haramu kọ́kàn rẹ̀ ọmọ lé o. Ló fi jásí pé ẹni tí ń bá gbọ́nà haramu rówó, ọkàn rẹ̀ ọmọ lé sí wá sí oníhàn bọ́rọ̀ o. Owó haramu ìmọ̀ paná nurul iman, kéèyàn nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run, ìmọ̀lẹ̀ rẹ̀ ó lọ lẹ́ni tí máa jẹ́ haramu, kò sí wàásì kan tẹ́ ẹ ṣe fún kò ní gbọ́. Kọ́dà ìbínú Ọlọ́run máa ń sọ̀kalẹ̀ lẹ́ni tí bá ń jẹ haramu. Ẹni tí à ń padà bọ̀ wá bẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, tá a padà wá kà pé àdánwò tó wà ń bẹ ni, àdánwò tó wà ń bẹ ni, àdánwò tó wà ń bẹ ni. Àmọ́ lákọ̀ọ́kọ́, a fẹ́ kí mùsùlùmí ó mọ̀ pé gbogbo ẹni tí ì bá ṣe mùsùlùmí ó lè máa gbọ̀nà kọ́nà rówó. Ẹni a bá pè mùsùlùmí o, ọ̀ràn yẹn ni fún kọ́gbọ̀nà halali kó ọ̀rọ̀ jọ, kọ́gbọ̀nà halali owó tí ó bá wá. Naam, àwọn owó la ń pè ní owó haram lọ́dọ̀ wa. Tọ́lẹ́ lómi gbà pé òun ò jalè, òun ò ṣe 419, òun ò lu jìbìtì, bísínẹ́sì òun lòun ń ṣe, èyí ò nìkan kí n jẹ́ owó haram o. Yín sáré yà síbẹ̀ wọn.
Kí n ṣàlàyé tí sẹ̀ríà Ìsìlámù rí ní owó haram, mo fẹ́ ṣàlàyé ẹ̀. Sẹ́ẹ̀rí owó haram ní sẹ̀ríà Ìsìlámù méjì ni, méjì ni. Owó haram alákọ̀ọ́kọ́, èyí tí wọ́n gbà lọ́wọ́ èèyàn pẹ̀lú pé wọ́n ṣàbòsí fún ẹni tó gbà tó yẹ wà lọ́wọ́ rẹ̀, ẹ gbowó lọ́wọ́ ẹnìkan, ṣùgbọ́n náà tẹ gbàgbá wọn, ọ̀nà àbòsí, ọ̀nà jẹnípa, ọ̀nà lu ní jìbìtì. Ẹni bá gbarú owó yẹn sọ́wọ́, owó haramu ló wà lọ́wọ́ ẹni yẹn. Lápèjúwe, ìyẹn jòkó jẹ́jẹ́, wọ́n wá ka mọ́lé, wọ́n lu wọn kó owó rẹ̀, wọ́n kó dúkìá rẹ̀. Sẹ́mi pólí là ń pè é? Ẹni jalè, owó haramu ló wà lọ́wọ́ ẹ̀, owó haramu ló wà lọ́wọ́ ẹ̀. Lápèjúwe, ìyẹn kówó ẹ̀ sí báńkì jẹ́jẹ́, ẹnìkan sì bọ́ sórí nẹ́ẹ̀tì, gbogbo owó tó kó sí báńkì ó sì lọ wọ́. Ìyún náà dàrú pé owó haramu ni, owó haramu ni, owó haramu ni. Irú olè jíjà, kí wọ́n ṣàbòsí fún yàn lọ́nà tọ́tọ́ àtọ̀nà tí ò tọ́, kí wọ́n fi gba owó tẹ́ni tó gbowó náà mọ̀ pé àlùmọ̀ǹkọ́rọ́ yìí ni mo fi gba. Ẹni wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ gan mọ̀ pé ah, wọ́n ṣàbòsí fún mi, wọ́n fi kówó mi, wọ́n ṣàbòsí, wọ́n fi gba mọ́tò mi, wọ́n ṣàbòsí, wọ́n fi gbalé mi, wọ́n ṣàbòsí, wọ́n fi kó mi lásọ̀, wọ́n ṣàbòsí, wọ́n fi jíwò mi ní báńkì. Sẹ́mi pé ìtí mo sọ yóò kílíà pé owó haramu ni? Ẹni ó kó lọ́wọ́ gan mọ̀ pé haramu ló ń kó lọ́wọ́. Sọmọ tí ń ṣe yahoo, ṣé bàbá rẹ̀ ló kó síbi tó ti kó? Àbójógún bàbá rẹ̀ tọ́lọ̀ kó níbi inú àkáǹtì tó ti kó? Abẹni tí ń nàké, abẹni tí ń nàké, abẹni tí ń wọ́wọ́ lórí nẹ́ẹ̀tì, àwọn yahoo, yahoo plus, gbogbo àwọn eléyìí ń kílíà pé owó haramu ni, ó kílíà pé owó haramu ni. Owó tí ó wá kílíà pé owó haramu ni, tí sì ń jẹ́ owó haramu, ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀. Ṣé ẹrẹ́ ni tó ní yìí ń lọ́wọ́, ó bìlífù pé òun ò lówó haramu lọ́wọ́, haramu ní sìnbẹ̀ lọ́wọ́ rẹ̀. Ẹlòmíì ń sanwó haramu fún yàn tó bìlífù pé owó haramu kò ń fún, owó haramu ní sìn fún. Lápèjúwe, tó ṣe pé ìyọnu ló bá dé, ìyọnu ló bá wá, ọ̀rọ̀ pé wọ́n fọ́ọ̀sì ẹ̀ wọ́n já lólè kọ́, ọ̀rọ̀ wọ́n fọ́ọ̀sì ẹ̀ wọ́n kó owó rẹ̀ lórí àkáǹtì kọ́, ọ̀rọ̀ wọ́n fọ́ ẹni tó kówó nù àkáǹtì mọ̀ pólí lòún jà, ẹni ó lùyàn jìbìtì mọ̀ pólí lòún jà, ẹni ó fi tipátipá wó lọ́nà mọ̀ tipátipá lòún fi gbowó lọ́wọ́ ẹni ó dá yẹn lọ́nà mọ̀ tipátipá, ó kílẹ̀ àsóhun náà kó haramu ni. Àwọn owó kan wá ń bẹ tí ń bẹ lọ́wọ́ èèyàn, ẹni tó ní lọ́wọ́ òrí nídìí haramu. Lápèjúwe, ẹni tó lọ lè yáwó rìbá báńkì tí wọ́n fi ń ṣe business, business wa ń gbòòrò, sẹ́wọ̀n yóò yà mọ̀kàn jẹ́ gbèsè ní san sọ́lọ̀ ní ọ̀yá rìbá, sọ́lọ̀ ní ọ̀yá rìbá. Owó rìbá tó yá wọn náà nínú sẹ̀ríà, owó kíni jàmá? Owó haramu ni, owó haramu ni. Ọ̀dà ó fẹ́ gba kọ́ńtrátì, wọ́n wá fún ọ dán kí wọ́n tiẹ̀ tó fún ọ dán yín gan, ìwọ gan ti wo pé a gbọ́dọ̀ fún wọn lówó àbẹ̀tẹ́lẹ̀ o. Sẹ́mi pé ní tó fẹ́ fún yàn lábẹ̀tẹ́lẹ̀ gan, ó fi inú fẹ́ dọ̀ fún gbà míì pé à ẹ̀rẹ̀ bùn fún wọn, ẹsẹ̀ tù wọn kí wọ́n lè gbé iṣẹ́ fún wa. Àwọn tó gbé sẹ́yìn sọ pé ẹ tún lẹ̀ sí o, kẹ́ ẹ lè rí iṣẹ́ yìí gbá o. Sẹ́mi pé ìyọnu àtìdùnnú wọn fi sẹ́tù ara wọn? Ẹni tó sanwó òfin lè pòun sáyé wọn ṣàyẹ̀dá fún ẹni tó gbọ́ òfin lè pòun gbowó àyẹ̀dá. Ẹ dákun, sówó bẹ̀tẹ́lẹ̀ nu sẹ̀ríà sáramu kọ́ ni? Haramu ni, haramu lówó bẹ̀tẹ́lẹ̀. Ẹ dákun, kéèyàn dìde kọlọ lè yẹ iṣẹ́ wò, inú fẹ́rẹ̀ ló ti tọ́ bá parí tó fi sanwó tí wọ́n fẹ́ yẹsẹ́ wò fún. Ẹni tí ń gba owó yẹsẹ́ wò, ọgbà pẹ́sẹ́ tóun ṣe lòun ṣe kíni lòun gbowó rẹ̀. Ṣé yẹsẹ́ wò ń bẹnu sẹ̀ríà wa ni? Ẹni tí ń gbowó sẹ́ yẹ̀wò àtẹni tí ń san owó haramu ní lọ láàrin àwọn méjèèjì. Owó haramu ni lọ́dọ̀ ẹni tí sì ń yẹsẹ́ wò, ó bí lè pòun gba owó sí òun ni. Ṣiṣẹ́ sẹ̀ríà ni ó ṣe ní ṣe? Ẹlòmíì gan jẹ bàbá àdínì, ó jẹ ìyá àdínì, ó bí lè gba òun ò mú tí ń tòun bísínẹ́sì tòun lọtí, sówó di ọtí, sówó aláàlí ni. Ẹni tí ń ṣiṣẹ́ bísínẹ́sì ẹlẹ́dẹ̀ tí ń tẹ́lẹ́dẹ̀, sówó tí fi ń rí mẹ́rin, sówó aláàlí ni. Ẹni tí ń ṣaṣẹ́wó, ó bí lè gba ṣé bóun tàdí òun ni. Ẹni tó fẹ́ lọ bá ṣẹ́wó fún, tó fẹ́ lọ bá ṣẹ́wó sùn, ó finú fẹ́ dọ̀ fún lówó. Ẹlòmíín lálẹ́, ó finú fẹ́ dọ̀ ra mọ́tò fún. Ẹlòmíín lálẹ́, ó finú fẹ́ dọ̀ kọ́lé fún. Sẹ́gbà tó finú fẹ́ dọ̀ sí tẹ́nìkan ọ̀fọ́ sí ẹ̀sìn òun sáwà lówó haramu ni? Á lówó haramu kọ́ ni, torí iṣẹ́ tó pa wọ́n papọ̀ yìí ṣe halali. Owó tó bá jáde ńbẹ̀ náà kì í ṣàlàlì o. Gbogbo tó bá jọba àwọn lápawọ́pọ̀ là ń pè ní àwọn owó haramu téèyàn ń finú fẹ́ dọ̀ kó jọ. Aṣẹ́wó ń finú fẹ́ dọ̀ kó haramu jọ, ayẹsẹ́wó ń finú fẹ́ dọ̀ kó haramu jọ, òun rìbá ń finú fẹ́ dọ̀ kó haramu jọ, tí wọn ò fọ́ọ̀sì ẹ̀ tó ń lọ fọ́ọ̀sì ẹ̀ nìkan, ìdùnnú ayọ̀ lọ́bádé.
Ẹni tó lọ yáwó báńkì tí fi ń ṣe bísínẹ́sì, ìfinú fẹ́ dọ̀ ni òun àti báńkì ọjà wọn ń ṣètò ara wọn, àmọ́ gbogbo ọ̀nà tí wọ́n gbà ọ̀nà kí ni sẹ̀rí àpé jama, ọ̀nà haram. Ikhwatal iman, àwọn tí mo kà yìí kí ni mo dá yìí náà dúró bẹ́ẹ̀. Àti mọ ìran owó tá à ń pè ní owó haram, èyí tí wọ́n fọ́ọ̀sì èèyàn gbà lọ́wọ́ ẹni ó gbowó haram ni, èyí téèyàn náà fi dùnú fi í lẹ̀ tí ó jẹ́ ọ̀nà tọ́lọ̀ ní ká gbà kó jọ, ẹni ó gbà àtẹni ó fún haram ni wọ́n ń ṣe láàrin ara wọn. Tọ́ ẹ dákun, kí ni ń fa kí ìyọ́ máa kó haram jọ? Mo fẹ́ sọ ìdí mẹ́rin tí ń bí káwọn èèyàn máa wá owó haram. Ìdí mẹ́rin mo fẹ́ sọ. Àkọ́kọ́ nù di adamul khawfi minallah. Àkọ́kọ́ ni àìbẹ̀rù Ọlọ́run. Èèyàn yìí ò sì ní tìjú Ọlọ́run. Wọn bẹ̀rù Ọlọ́run, wọn sì ní tìjú Ọlọ́run. Torí téèyàn bá bẹ̀rù èèyàn jẹ́mọ́, tó bá ní má ṣe báyìí, èèyàn ní ṣe kíni, èèyàn ní ṣe o. Ẹni téèyàn bá bẹ̀rù ní báyìí sọ̀rọ̀ yẹn pé ah, sọ tí ẹni tèmi lèmi ó ṣe. Ẹ wo, ẹ lọ wo àdìsí Abdallah bin Mas'ud, ẹ máa gbọ́n tánàbí sọ́nbẹ̀ tẹ́ẹ̀fì máa pàwọn èèyàn ò bẹ̀rù Ọlọ́run rárá, wọn àdẹ tijú Ọlọ́run. Ẹni bá bẹ̀rù Ọlọ́run tó tijú Ọlọ́run kò ní débi ntọ́lọ́run bá pè ní haram. Ẹ lọ wo àdìsí Abdallah bin Mas'ud radiyallahu ta'ala anhu, wọ́n là nàbì sọ fáwọn pé istahyu minallahi haqqal haya, ẹ̀yin sábẹ́ mi, ẹ máa tijú Ọlọ́run ní tijú Ọlọ́run dáadáa o, ẹ tijú ẹ dáadáa o. Qulna ya Rasulallah, ọlọ́wọ́ sọ pé ìwọ òjíṣẹ́ Ọlọ́run, inna nastahyi walhamdulillah, à ń tijú Ọlọ́run, kọ́dà dúpẹ́ pọ́lọ́ ní ká lè tijú òun, àwa ń tijú Ọlọ́run o. Kí lóò anabi wí? Anabi ní laysa kadhalika, inú riwaya mi laysa dhaka. Ẹ̀ ń kírun, ẹ̀ ń gbàwẹ̀, ẹ̀ ń yọ sàkẹ́ lọ Mákà, ẹ̀ ń ṣe náfìlà, ẹ̀ ń ṣe tàtàwá, ẹ̀ ń ṣe ntí mò ń wí kọ́ tí n bá ní ẹ tijú Ọlọ́run tí ń wí kọ́, èmi náà rí pé ń kírun, irun yóò yàtọ̀, sàká yín ń lọ, hajj yín ń lọ, náfìlà ń lọ, tìláwà ń lọ, àmọ́ ntí mo fi ní ẹ tijú Ọlọ́run èyí ń kọ́. Wọ́n wá bí ẹgbẹ́ ya Rasulullah, ìtìjú wo gan ni ọwọ́ ń sọ? Anabi ní walakinnal istihya'a minallahi haqqal haya, ṣùgbọ́n tí ń pè ní tìjú tẹ́ gbọ́dọ̀ ní fọlọ́run tó jòrì jìnnà tìjú gangan, an tahfadha ra'sa wa ma wa'a, ẹ ṣọ́ orí yín báyìí àti gbogbo tí ń bẹ lórí. Inú tí ń bẹ lórí lójú wa, ẹ gbọ́dọ̀ fi wo tọ́lọ́ ń pè ní ara mu. Inú tí ń bẹ lórí ni mú wa, ẹ gbọ́dọ̀ fi gbóòórùn tọ́lọ́ ń pè ní ọjọ́ ọ̀dà ló fi jásí pé mùsùlùmí gbóòórùn ọtí o. Inú tó wà lórí létí wa, ẹ gbọ́dọ̀ máa fi gbọ́ ọkú gbọ́ o. Bí wọ́n bá ti ń kọrin tí wọ́n ń bọ́, èèyàn gbọ́dọ̀ máa gbọ́ àti bọ́ lọ́wọ́ ànábì o. Nínú tó wà lérí lẹ́nu wa, èèyàn gbọ́dọ̀ fi jẹ́ aramu o. Lànà fífi ní àǹtàfàdọ̀ ráhàsà, ẹ ṣọ́ orí yín, wà má wà á àti nítorí kójọ, wàlbọ́tìnà, ẹ wá sọ inú yín, wà má hà wá àti ntẹ́ máa jẹ síbẹ̀. Kéèyàn bó lè yóò ṣe máa ta tẹ́tẹ́, máa fowó tẹ́tẹ́ jẹun, kọ̀sọ́n ti ń jẹ sínú ẹnu, kọ̀sọ́n ti ń jẹ sínú ẹnu. Ẹni tí ó tijú Ọlọ́run ò ní jẹ́wọ́ tẹ́tẹ́, ẹni tí ó tijú Ọlọ́run kò ní jẹ́wọ́ rìbá, ẹni tí ó tijú Ọlọ́run kò ní máa jẹ́wọ́ àbẹ̀tẹ́lẹ̀, ẹni tí ó tijú Ọlọ́run kò ní máa yẹsẹ́ wò jẹun, ẹni tí ó tijú Ọlọ́run ò ní máa jẹun bí sinna, ẹni tí ó tijú Ọlọ́run ò ní máa jẹ gbogbo tí a bá pè ní Ànábì ní ti ń tẹ́ tìjú nu o, ní ti ń jẹ́ tìjú nu. Kéèyàn tijú Ọlọ́run pé owó yóò tọ̀, ó yẹ kí rùmí ọ̀nà àwọn gbọ́dọ̀ fowó ìránjẹ tí jẹ sílé, owó tá wa, owó tí wọ́n á fún wa níbi owó àbẹ̀tẹ́lẹ̀ kí wọ́n á fi ra mọ́tò tí máa gùn, owó báńkì, ilé báńkì kí n máa fi fún ìyàwó àtọmọ lóúnjẹ. Ṣe mọ̀ pé ẹnìkan kan ọmọ bó ti jẹ́ àmì yẹn tijú Ọlọ́run kò fi lẹ̀. Àmọ́ àwọn èèyàn ò ní tijú bẹ́ẹ̀ mọ́ o, wọn tijú Ọlọ́run débẹ̀ mọ́ o. Wọn ni àṣebọ́n wọn jalè, ṣebọ́n wọn gbáyàn, wọn ṣe bísínẹ́sì ni, ebi tó ń ta ni, ṣebọ́n wọn ò béèrè wọn fún wọn ni. Lànà bí fi ní níta ń pè ní ìtìjú, àǹtàfàdọ̀ ra'sa wa ma wa'a, ẹ sọ odidi eré yín pẹ̀lú gbóntì bẹ́ẹ̀ lérí wọn. Wàlbọ́tìnà wa ma hawa, wa ma wa'a, wàlbọ́tìnà wa ma hawa, ẹ wá sọ inú yín pẹ̀lú ntẹ́ ma jẹ sínú yín. Wàlẹ̀ tadhkurul mawti wàlbílẹ̀, ẹ máa létí pé ẹkùnjọ kan. Anabi ni wa man arada al-akhirata taraka zinata dunya, ẹni bá retí pé wọn lọ alikiyama yóò wá fi ọ̀ṣọ́ ayé lẹ̀. Faman fa'ala dhalika, ẹni bá ṣe yìí tí mo wí yìí, faqad istahya minallahi haqqal haya, irú ẹni bẹ́ẹ̀ ó ti tijú Ọlọ́run ní tijú Ọlọ́run tààrà. Ẹ dákun jama, ẹ wọ̀rọ̀ tá anabi sọ yìí.
Ẹ rí i pé àìlójú àìtijú Ọlọ́run gangan má ta ìbẹ̀rù ẹ̀ lọ́fà táwọn yẹn fi ń gbọ̀nà kọ̀nà wá owó. Ẹ lọ wo àdìsí tí wọ́n gbà wá. Anabi ní inna mimma adraka nas min kalami nubuwati ula. Nínú táwọn yẹn lépa bá nínú àwọn ọ̀rọ̀ táwọn anabi àkọ́kọ́ máa ń sọ ni pé idha lam tastahi, tó o bá ti tijú mọ́, fasna ma tasha, ntó wọ̀ ní ló lè ṣe, ntó wọ̀ lè ṣe, ntó wọ̀ lè ṣe. Ẹ dákun jàmá, àwọn sálàf wọ́n tijú Ọlọ́run púpọ̀. Níbi wọ́n tijú Ọlọ́run ọba dé, ẹ̀rù máa bà wọ́n láàrin àwọn àtọ́lọ́run pé kí làwọn fẹ́ jẹ sínú àwọn tí ó fi jásí pé àwọn tijú Ọlọ́run. Ìyá wa Aisha radiyallahu anha, ẹ máa gbọ́n tó wí, ó ní innakum, nígbà tí ó bá wọn yẹn sọ̀rọ̀, àwọn tábìyìn tí ń bá wọn sọ̀rọ̀, ó lẹ́yìn wọ̀nyí latagfaluna an afdalil ibada, ẹ̀sìn tó lágbára ju ẹ̀yin ti gbàgbé ẹ̀. Sẹ́yìn pé àwọn tí ń bá wúyè ń kírun, wọ́n ń gbàwẹ̀, wọ́n yọ sàká, wọ́n ń ṣe náfìlà, wọ́n ń tìláwà, ọwọ́ lẹ́sìn tó lágbára ju yìí tẹ̀ ń ṣe yìí lọ, ẹ ti gbàgbé ẹ̀. Wọ́n wá ní ìyàwó Aisha, kí lẹ́sìn tó lágbára jù? Ó ní àlùwárà, àṣàjẹ. Ẹ̀sìn tó lágbára jù ń lọ, tó lágbára jù lọ, òní kéèyàn máa sáá. Kí là ń pè lásàjẹ? Ọ̀nà wo lọ́gbà wá kí n tó jẹ? Owó tó bùn mi yìí, iṣẹ́ wo ló ń ṣe? Oúnjẹ tẹ́ gbé wáyé, ṣé kìí ṣe lóko wọn ti dá? Ọgbà rìbá báńkì lọ́wọ́ ń fún mi lówó pé mo bùn yín lówó. Àlùwárà nù. Ìyàwó Aisha wa sọ fáwọn tábì yìí pé à, ẹ̀yin tí ẹ̀sìn tó ju gbogbo òrùn tẹ̀ ń kí àwẹ̀ tẹ̀ ń gbà lọ, ẹ̀yin yóò ṣe mẹ́ ti gbàgbé ẹ̀. Wọ́n ní kíni ọlásàjẹ́ ni. Ẹ rí i pé àwọn sálàfù yẹn, àwọn sàbí yẹn, wọ́n ti ju Ọlọ́run ọba, wọ́n ń sa nǹkan kí wọ́n tó ṣe kíni, kí wọ́n tó jẹ ni, wọ́n ó ṣẹ̀ṣàjẹ́ ni. Àwa ṣẹ̀ṣàjẹ́ mọ́ nísìnyí, àwa ti ń wówó débi kárántí àṣàjẹ́. Ọlọ́run mú wá ní, Ọlọ́run mú wá ní, ibi Ọlọ́run mú wá yìí nísìnyí, níta ń jẹ tó jẹ́ àràmù ló ṣe kíni. Kọ́lọ́run ṣàánú wa o. Afáwa àgbà Umar al-Faruq radiyallahu ta'ala anhu, ó ní kunna, Umaru ní àwa sábẹ́ nadaw tí síata àṣàrì halal, tá a bá dá nǹkan sí mẹ́wàá báyìí, ìdá kan dá mẹ́wàá àtúnwá dá sí mẹ́wàá, sẹ́yìn kó ti di 99.9. Ọ̀là àmọ́ pati tó jẹ́ halali á pati makhafata annaka fil haram, torí pàfẹ́ jẹ́ haramu. Ìtọ́jú halali gangan á ṣe kí ni, ọ̀pọ̀lọpọ̀ halali gan á pati. Kí ló jẹ́ ọ̀pọ̀ halali ti majority ló jẹ́ pati? Torí pé àwọn pé ah, eléyìí lára mu, eléyìí lára mu, kásámọ́ kò sínú haramu, àwọn apá halali rẹ pẹ́tẹ́ tì. Sẹ̀mọ̀kọ́ àwọn tiwa halali gan la kójọ o, haramu lọ́pọ̀lọpọ̀ kójọ tí ń pè ní owó. Àwọn sálàfù wa bí wọ́n ti rí ni, sálàfù wa bí wọ́n ti rí ni. Àwọn àfa jọ̀njọ̀n wọ́n máa ń sọ fáwọn èèyàn pé tẹ́ bá fẹ́ gbọ́ wá sí lẹ́nu àfa, ẹ wo nǹkan mẹ́ta lára rẹ̀. Àfa tó bá jókòó tó lóun ṣe wá sí, kẹ́ ẹ tó gbọ́ wá sí rẹ̀, ẹ wo nǹkan mélòó? Nǹkan mẹ́ta. Nǹkan alákọ̀ọ́kọ́, fa in kana mu'taqidan li bid'atin, kálẹ̀ tó bá lákìídà bídíà ni, fala tujalisu, ẹ má jókòó tì, fa innahu ala lisani shaytan yantiku. Ó ń bídíà, eré ahọ́n àṣetánì ní sọ̀rọ̀, ẹ má wulẹ̀ gbọ́ wá sí rẹ̀. Láti máa kìlọ̀ fáwọn èèyàn pé àwọn afọ́n bídíà yẹ má gbọ́ wá sí wọn mọ́, ẹ má ṣe máa ẹ kàn máa béèrè béèrè lálùkọ́ ní nǹkan kan pé àfa afọ́n bídíà sọ̀rọ̀ ṣe ń gbọ́ ni. Ìyẹn tó yẹ pé Ṣètánì ní sọ̀rọ̀ lórí ahọ́n rẹ̀. Ẹni àkọ́kọ́ tá a bá fẹ́ gbọ́ wá sí takọ̀ sí ṣé kìí sún bídíà. Nǹkan kejì, wà nǹkan náà sẹ́yí àtọ́mọ́ fa anil hawa yantiqu. Tẹ́ bá wọ̀nà tí ń gbà jẹ tẹ́ ẹ̀rí iṣẹ́ tí ń ṣe, fẹ́ẹ́ tá a fà yìí ṣe tí fi jẹ tí fi mú ni, ẹ wá wà tí ẹ rí, ẹjọ́ da yín lójú pé ìfẹ́ inú ọ̀wà nù tí ọmọ sọ. Tọ́lá àwọn tí ń gbowó lọ́wọ́ wọn yóò yọ wọn nú o. Àwọn tí ń gbowó lọ́wọ́ wọn yóò ṣe kí ni? Yóò yọ wọn nú, yóò yọ wọn nú. Fa in lam yakun makina al-aql, tí làákàyè rẹ̀ ọba wa tó, fa innahu yufsidu bi kalamihi akthara mimma yuslih fala tujalisu. Àfa àti ń ṣe wá sí tí làákàyè rẹ̀ ò tó, tí ó bàjẹ́ yóò pọ̀ ju tí yóò tún ṣe lọ. Ẹ má wulẹ̀ jòkó tì, ẹ má jòkó tì. Ẹ wọ nǹkan mẹ́ta tí wọ́n kà wọ́n. Tó bá jó bídíà, sìtáni gbére ahọ́n rẹ̀ sọ̀rọ̀. Tí ó bá wá níṣẹ́ aláàlí tí ń fi ń jẹun, ìfẹ́ inú ni ọmọ fi sọ ọ̀rọ̀, torí yọ wáyé náà tí ń gbowó ní. Tí ó bá wá ní làkàtìlàkà ìrò jiná, ọ̀rọ̀ tí ọmọ bàjẹ́ ní ọ̀rọ̀ wá sí yọ pọ̀ jù tí ọmọ fi tún nǹkan sí lọ. Wọn ni ká má jòkó tì àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ikhwatal iman, ṣe rí ibi tí àwọn èèyàn wa tó jẹ́ sálàfù wa tí wọ́n sá fún Jíjẹ haramu dé tí wọ́n sá fún dé. Afáwọn àgbà tí wọ́n ń pè ní Ibn al-Mubarak, ó tíráfù níjọ́ kan, ó lọ sílùú Sham. Ẹ máa wo bí táwọn yẹn sá fún haramu dé o. Nígbà wá dé Sham yẹn, ó wá rí ẹnìkan tí wọ́n ń pè ní Hasan ibn Arafa, ó wá yá pẹ́ẹ́nì lọ́wọ́ rẹ̀, ó yá kálámù lọ́wọ́ rẹ̀, bí kí ẹ̀ yá bí lọ́wọ́ ẹnìkan. Ó wá ṣe mistake, báyìí yẹn kò rántí fi kalẹ̀ fẹ́ni tó yá lọ́dọ̀ rẹ̀. Kí yẹn kàn ya báyìí bí big báyìí, pen báyìí kan kí yẹn yá. Ó ti wá gbéra láti ìlú Sham, ó ti wá débi tí wọ́n ń pè ní Marwa, bí kéèyàn lọ lọ́rin lápèjúwe, kó wá yá pẹ́ẹ́nì ńlọrin, kó ti wá gbéra láti lọrin, kó ìgbà tó wá dé Mòwe sẹ́yìn kó ti dé kó tán, lọ́wọ́ arántí pé òun yá pẹ́ẹ́nì. Kí ló ṣe? Pí pẹ́ẹ́nì lágbájá lọ́wọ́ mi, ó padà sí Ìlọrin padà, torí pé ó fẹ́ dá pẹ́ẹ́nì padà, torí pé ó fẹ́ dá padà. Ẹ dákun jẹ́ mọ́, kéèyàn torí pé òun fẹ́ dá báyìí padà, kó wá kúrò ní Mòwe tó ti dé kó tán, kó wá lọ dá báyìí padà ní àwọn èèyàn sọ fún ni pé kíni gbẹ̀gẹ́ ni báyìí wá jẹ́ báyìí nítumọ̀ nítumọ̀. Ṣe eré àìbẹ̀rù Ọlọ́run mọ́ báyìí, káwọn èèyàn kó bẹ̀rù Ọlọ́run léyà báyìí, kí wọ́n sì máa tijú Ọlọ́run, kí wọ́n máa sọ tí wọ́n máa jẹ ó fa kálukú ọmọ jàrámù. Ẹ rí i pé gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ wọn pátápátá yìí àtàwọn àdìsí àyàtà mú wa yìí ń túmọ̀ pé àwọn èèyàn bẹ̀rù Ọlọ́run pẹ̀lú pé ntí ò jẹ́ tèmi mi ò wá. Ìbẹ̀rù Ọlọ́run, ìtìjú Ọlọ́run nù. Nǹkan àkọ́kọ́, àwọn èèyàn bẹ̀rù Ọlọ́run, ò tijú Ọlọ́run mọ́, ló jẹ́ wọn máa kówó haramu jọ. Èèyàn ló yá pẹ́ẹ́nì torí pé ó jẹ́ haramu, ọ̀dà padà. A ti sọ̀tàn kan náà nígbà tá à ń ṣe wáàsí kan, nígbà tá à ń ṣe wáàsí kan, àfàgbà kan kọjá lọ, ó wá débi tí làbídùn ti so àyàbá lélẹ́yìí bí ápùsì ni, ó wá já ẹyọ kan, ó wá jẹ. Pàtó jẹ́ ápù yẹn tó jẹ, kò wá rántí gbà yọ̀ǹda lẹ́ni tó gbin ápù. Àwọn kan ní làbídùn, kò rántí gbà yọ̀ǹda. Ó wá wò lọ pé àyẹ̀dàkùn ẹbí mà pa mí, mo yọ ápù kan mo jẹ níbi ápù oko báyìí, àwọn kan làbídùn mi sì gbà yọ̀ǹda. Àwọn yẹn wá ní alágbájá ló ní àwọn ò sì lè bùn ọ lẹ́yìn rẹ̀, ó sì travel, yóò tó bí oṣù kan kó tó dé. Ah, ó ní tóun ti jẹ tóun ò lè pọ̀ mọ́, òun ọ̀yàyà dúró, yóò dé, yóò dé. Tó bá wá dé, òun ó tọrọ kó fi yọ̀ǹda sí i fún òun ni. Ó wá dúró lu yẹn kọ̀ lọ́mọ sẹ́yìn bí kò ní tí ọ̀jẹ̀ ló fi jẹ́ àpò ẹ̀yọ kan. Ó wá dẹni tí ń sàgbà sí lù fa ẹni tó tráfù fi dé. Ẹ dákun, kéèyàn jẹ àpò ẹ̀yọ kan, tó wá rí i pé àpò yìí mi ò lẹ́tọ̀ọ́ àti jẹ́ haramu lọ́jẹ́ nù mi, mo fẹ́ wá yẹnu ẹni ó ní. Nígbà ẹni tó ń wá dé, ìyẹn wá ní à ọjà àpò òun tí ọgbà yọ̀ǹda, òun ò tí ì ráyè tiẹ̀ báyìí, kọ́ lọ sóṣù kan sí, nítorí àpò tó yẹ pé ẹni tó wà lórí igi ọmọ yẹ ọjẹ́ gan kò mọ iye àpò tó wà lórí igi òun. Lẹ́yìn oṣù kan lọ́nà ẹ̀hẹ́n tó sí ò sí, ó ní mo jẹ àpò ní lónìí, àpò tó wá jẹun, àpò tó jẹun tẹ̀wé táwọn yẹn ti ju Ọlọ́run ọba dé tí wọ́n bẹ̀rù, mo fi bẹ̀rù Ọlọ́run ní òsì mọ́ o. Ẹni tó jẹ àpò ẹ̀yọ̀ kan, sẹ́nìkan mọ̀ kọ́ jẹ àpò ni, ẹnìkan kan mọ̀ kọ́ jẹ àpò, ó lè jẹ́ tán tí ó jẹ mẹ́wàá gan tí ó máa kọjá lọ sẹ́nìkan ní mọ́. Àmọ́ gbà tí bẹ̀rù Ọlọ́run alẹ́ mi pé mo jẹ àrámù, mo jẹ àrámù, mo jẹ àrámù yẹn tó sọ jẹ àpò ẹ̀yọ̀ kan sọ ráàpù kan tó jẹ, èmi ò mọ díjọ́ àlìkẹ́ àmọ́ o. Oṣù 2 mo ti lólẹ̀, ó ní mo mọ̀ bẹ́ẹ̀, ọ̀rọ̀ kọ̀ǹdíṣẹ̀ lélẹ́yìí, ó ti wà nínú sọ̀rọ̀ báyìí pọ̀ jẹ àrámù, àrámù kí ni wọ́n wí, àpò ẹ̀yọ̀ kan. Èmi náà wá wà nínú sọ̀rọ̀ n tí fi yọ̀ǹda fún ọ, ọba ń tán sọ̀rọ̀ mi. Ah, tọ́ ṣé ní bá tán sọ̀rọ̀ rẹ tígbà mi bá ka so ó bùn mi lábùn tí ní jẹ àrámù, tí àrámù kò ní sínú mi mọ́. Ewu táwọn yẹn bẹ̀rù Ọlọ́run dé, ó lóun fún ọ, òun yọ̀ǹda. Tọ́ kí lẹ fẹ́ kí n bá yín ṣe? Ó ní mo lọ́mọbìnrin kan lé, àdìtì ni, afọ́jú ni, kò lè sọ̀rọ̀, odi ayaya ni, ẹnìkan ò sì lè fẹ́ yín wẹ́ni tí fi kọ́ lọ́rùn. Tó bá nǹkan bá wá fẹ́ jẹ́ ni tí yọ́nú sí ọ, tí haramu tó jẹ tí ó di aláàlí nínú rẹ̀, ọ̀fẹ́ ọmọbìnrin lọ́wọ́ ni tọ́ tó yẹ pé yóò ní àpò kan yóò fi dà láàlí ìfẹ́ náà ní kí n lè rí ọ̀nà Ọlọ́run. Afọ́jú, adití, kò lè sọ̀rọ̀, arọ.
Ní tọ́ alhamdulillah, ọba ti lè fẹ́ òun bùn ọ ní àpò ẹ̀yọ̀ kan. Àwọn yẹn ń jẹ àpò 10 fa. Ẹlòmíín kọjá lọ gẹ́bí títí náàpù ó ti jẹ méjì yọ ẹ tó wà ní ẹ̀ ń jẹ́ ni yóò ní à ń tọ́ wo ni. Ẹ wo àwọn èèyàn tó bẹ̀rù Ọlọ́run ọba, ẹ wò wọn. Ń wọ àwọn amúlọlé, wọn lọ fi ọmọbìnrin yẹn hàn. Nígbà tí ó rí ọmọbìnrin yẹn, kò sóbìn tó rẹwà tó lè rí ilẹ̀ ńjọ́ náà. Ẹnu wà ń bẹ, ojú wà ń bẹ, imú wà ń bẹ, etí wà ń bẹ, orin wà pàdé ẹ̀ ni. Ah, lọ́wọ́ ní ẹni wọ́n ní wọ́n fi fún mi arọ ni, ó ní bẹ́ẹ̀ ni ẹsẹ̀ òun yóò kọjá nulẹ̀ bàbá wọn àti mọ́sálásí rí òun òun ibi kankan rí láyé ni wọ́n fi pè wọ́n lárọ̀. Wọ́n ní òrí náà ó lóun owó nǹkan aráàmù rí àfàlùkùránì báyìí àti àbá àwọn àti ìyá àwọn àtàwọn àbúrò wọn. Ládìtì ni ó lóun ọ̀gbọ́n mi ṣe kiri láyé, òun ò sì gbọ́n tọ́lọ́ ń pè lára mú rí náà fi pè wọ́n ládìtì. Wọ́n lè sọ̀rọ̀, Ọlọ́run ò ní tó wọn sọ ju kóun kálukùránì kóun bá àwọn àti ìyá àwọn sọ̀rọ̀ lọ. Ó ní tí wọ́n fi pè wọ́n láfọ́jú, adití, kò lè sọ̀rọ̀, arọ́ nu. Bàbá wa ní tọ̀ sówù ọ́, ó ní ẹ bá ti ní fẹ́ ń gbé epo náà ní ọ̀tán sọ̀rọ̀ mi. Ẹ wúru ọkùnrin yẹn tó bẹ̀rù Ọlọ́run báwọn, ẹ wúru bàbá tó ní làbídùn báwọn bí igi hápùsì ni wọ́n wá fi ọmọ àwọn fún un. Rìsọ́ọ̀tì ọmọ àwọn ni wọ́n bí Ìmáàmù Abu Hanifa. Èyí tẹ́ ń jẹ́ àràmù ń padà bọ̀ o, rìsọ́ọ̀tì yẹn padà sọ. Mo kàn fẹ́ kẹ́ ẹ máa bá wọn sálàf bí wọ́n ti bẹ̀rù Ọlọ́run níbi ká má jẹ haramu sí ni. Ìdí mẹ́rin ní fata àwọn yẹn fi ń jẹ haramu. Ìdí àkọ́kọ́ ni pé wọ́n bẹ̀rù Ọlọ́run, wọ́n sì tijú Ọlọ́run. Mo dá yòǹdó bẹ́ẹ̀. Mo wá fẹ́ bọ́ sí di ẹlẹ́ẹ̀kejì. Ní táwọn yẹn fi ń jẹ haramu lónìí ni alimaksabu sẹ̀rẹ̀. Mo fẹ́ kánjú lówó, mo fẹ́ kánjú rí ṣe, èmi náà fẹ́ kánjú jẹ́yàn. Ẹgbẹ́ mi ti ń gun mọ́tò, èmi náà gbọ́dọ̀ gun mọ́tò. Ẹgbẹ́ mi ti kọ́lé, èmi náà fẹ́ kọ́lé. Àwọn èèyàn rọ́ọ̀ṣì, wọ́n ń kánjú, ìkánjú tó ṣe kíní, tó ní agbára, tó ní agbára, tó ní agbára. Ṣe é sì ilé ẹjẹ́ ń sọ fún yín dáadáa, bí èèyàn bá sáré kọjá ibi tó lágbára mọ́, yóò ṣubú ni. Ọba mi ní man kana yuridul ajilata, ẹni bá ń wọlé kánjúkánjú, ajjalna lahu fiha ma nasha'u liman nurid. Èyí tó bá wù wá là á kàn lójú fẹ́ ni tá a bá fẹ́. Tá a bá wá kàn lójú fún tán, summa ja'alna lahu jahannama yaslaha madhmuman madhura. Tó bá kánjú, tó bá rí tán náà, yóò wọ jahannama. Tó bá rí jahannama, á dojú ti ayẹyẹ rẹ̀, á sọ dẹni yẹyẹ ń bẹ. Gbogbo èyí tẹ́ kánjú, ní tí ń bá wọn yẹn jẹ haramu, ìkánjú ni o. Wọ́n ń wọlé òjijì, wọ́n ń wọ́wọ́ òjijì, wọ́n ń wọlé kíákíá, wọ́n kọ́ tí ọ̀dà láti rí gbogbo nǹkan. Gbogbo ẹni tí bá ti ń kánjú, kò sí ní tí ò ní fi sọ haramu, kò ní kùlá pẹ̀lú haramu. Anabi wa Muhammad, nínú àdìsí tí ń bẹnu tíra àfa wa Hakimu Naisaburi, anabi ni laysa min amalin yuqarribu min aljannati illa wa qad amartukum bih. Kò síṣẹ́ kankan tí ó gbé wà àlìjánná àfi kémi anabi ó pàṣẹ rẹ̀ fún yín. Wala amalun yuqarribu minan nari illa wa qad nahaytukum anhu. Kò síṣẹ́ kankan tí ó gbé yín wọná àfi kémi anabi ó kọ̀ fún yín. Fala yastabti anna ahadun minkum rizqahu. Ẹ lọ fọkàn balẹ̀ o, àsìkí ẹnìkan yín ò lè pẹ́ kó tó wá bá o. Àsìkí ẹnìkan yín kò ní gbẹ̀yìn nígbà tí ó bá wá bá. Fàyínà Jibrila, Jibrilu alqa fi rawi, ọ sọ sínú ẹ̀mí mi pé anna ahadan minkum, ẹnì kọ̀ọ̀kan nù yín, lan yakhruja mina dúníyà, kò lè jáde kúrò láyé, hatta yastakmila rizqahu, tí tásìkiri ó fi pé yẹn wàá kó láyé, àsìkiri ò ní pé. Kò sí ntọ́jọ́, kò sí ntọ́jọ́. Ntí wọn kàn kọ́ lójú ni pọ́lọ́ ń fi tọ́rẹ́ rẹ sáárọ̀ tí ẹ dọ̀sán lọ́ba nínú ọ̀pọ̀ wọn náà fẹ́ dàbọ̀rọ̀ rẹ ti dà. Ọlọ́run fi tọ́rẹ́ rẹ sáárọ̀ tí ẹ dìrọ̀lẹ́. Ntí wọn sì ń pè lásìkò èso owó nìkan, bọ́lọ̀ ti ṣe tọ́rẹ́ rẹ lásìkò owó òun, àsìkò ọmọ ló ṣe fún wọn náà yìí. Ọ̀rẹ́ rẹ lówó tó ń òbí mọ̀ yìí, ìwọ ló lówó ló ń pa makalẹ̀ yìí. Àsìkò ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ntọ́lọ́mọba wa kọ fún yàrá nẹ́bi ní kọ́mọ wulẹ̀ kájú, kọ́mọ kájú, kò ní jáde kó láyé àfi káàsì kí wọ́n ṣe kínní kó pé yóò pé kó tó kó láyé. Anabi nípa tẹkùnlá ẹ̀yìn yẹn bẹ̀rù Ọlọ́run, wa ajmilu fi talab, tẹ́bà wà nǹkan ẹ̀ wá dáadáa, ẹ̀ má kájú wá. Fa inni sitẹ́pùtọ̀ ahadun minkum rizqahu, anabi lẹ́yìn tá àsìkò rẹ̀ bá wá pẹ́ kó tó wá bá, fala yatlubuhu bima'siyatillah, kọ́ má fẹsẹ̀ wá o. Sàn fún àwọn tí wọ́n fẹsẹ̀ wówó náà làwọn tí wọ́n lọ sógun owó.
Ẹ bá wo Facebook díẹ̀ nísìnyí, wọ́n láwọn kan tó gbọ́ ọmọ, àwọn kan tó gérí o. Owó yìí náà wọ́n ń wá, wọ́n ń kánjú. Owó yìí ni wọ́n ń wá tí wọ́n ń kánjú. Ànábì ní ẹni bá sì kí rẹ bá pẹ́ kó tó wá dé, kó tó wá bá kọ́mọ̀ wá pẹ̀lú ẹsẹ̀ fa inna Allaha, ọba àlekè ọlá, la yunalu fadluhu bi ma'siyatihi. Àìrí ọlá rẹ̀ pẹ̀lú ẹ̀ṣẹ̀ rẹ̀ o. Ẹ lè rọ́ Ọlọ́run pẹ̀lú kẹsẹ̀ Ọlọ́run ọba, pẹ̀lú kẹsẹ̀ Ọlọ́run ọba. Ẹ dákun jẹ̀mọ́, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ wo gbogbo ntẹ́ ń dààmú tẹ́ ń wáyé, ntọ́lọ́run ọba kọ́ mọ́ ọ ò lè rí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí fẹ́ tó gún ọdún. Mo lọ sí wáàsí níbi kan lọ́nà àdúgbò tí ń gbé. Mo wá sí wáàsí pé ẹ sì pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àyà tí mo lò ń jọ náà láyà tí mo kà lẹ́ẹ̀kan, man kana yuridu al-ajilata ajjalna lahu fiha ma nasha'u liman nurid. Nígbà mo tú àyà ohun tí mo tú, ọkùnrin náà, òun náà ti jáde láyé nísìnyí, ti jáde láyé. Bí àfáà lòun náà ń ṣe, ó wá bá mi, ó ní sheikh, mo ní naam, ọ̀rọ̀ tẹ́ sọ yọ̀rọ̀ ńlá ni o. Ó wá dákọ̀ ara rẹ̀, òun nìkan náà mọ̀ mọ́ láàrin wọn. Ó dákọ̀ àwọn méjì kan kún, ó láwọn wá owó, àwọn wá owó. Mo níbo lẹ ti wá? Ó ní à kò sí máa sọ, ṣùgbọ́n wà sí tẹ́ ṣe yìí lọ tọ́ṣẹ̀ mí mi fọ́kàn mi lẹ́mìí. Ó lóun ẹ̀hún nìkan náà mọ̀ mọ́ náà ti kó láyé nísìn àti láwọn ẹ̀sà kásìgbè. Ó láwọn àwọn wá owó bí táwọn owó dé, erí mẹ́ta táwọn ọmọ oko ẹ̀ làwọn wá, erí mẹ́ta táwọn ọmọ oko ẹ̀ làwọn wá. Bàbá yẹn ní káwọn wá, àwọn sì wá lọ, àwọn ọmọ oko mẹ́tẹ̀ẹ̀ta àwọn sì wá lọ, ó sì fi ṣe nǹkan fáwọn, àwọn sì gbé wálé, àwọn lò ó. Wọ́n ní báwọn bá ti ń lò, àwọn lálàá pé pọtifílò lálá wọn ń gbé dání gbèrè, àwọn wọn ń kawọ́, àwọn orí kọ́bọ̀dù ni, àwọn orí kọ́bọ̀dù ni. Ṣebí nǹkan tí wọn kájú náà nù. Ẹlòmíì pàyàwó ẹ̀ nítorí pé ń wówó, ẹlòmíì fọmọ ẹ̀sùn nítorí pé ń wówó. Gbogbo àwọn obìnrin dábàlẹ̀ fẹ́fẹ́ táwọn fọkàn sí pé ń fẹ́ àwọn ni, ẹ lọ lò wọ́n ní ológun. Àwọn èèyàn da mọ́tò síta tí wọ́n fi ń kó àwọn èèyàn lọ́tà wọn, tí wọ́n fi ń kó àwọn èèyàn lọ́sọ̀gùn. Ẹ bókun ẹlòmíì, ẹnìkan kúrọ́ náà àdúgbò wa ń bẹ̀ ni wọ́n tẹ pé ń bọ̀ wá gbé láàárọ̀ la. Nígbà àwọn èdè láàárọ̀ ọjọ́ kejì, gbogbo tí ń jẹ́ kàmọkùnrin lódìdí wọ́n ti yọ lọ, wọ́n yọ lódìdí báyìí, wọ́n yọ lọ. Kílẹ̀ ń wá, kílẹ̀ ń wá? Anabi ní ẹ̀ ní jáde láyé àfi káàsìkì tọ́lọ̀ ńkọ́ máa ń yó pé fatẹ́kùnlẹ̀ ẹ̀bẹ̀rù Ọlọ́run, wàá jí mi ló fi tọ́lá. Tẹ́ẹ̀bà wọ́wọ́, ẹ wà pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ wà pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ sì lè rí ọlá Ọlọ́run pẹ̀lú ẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹ lè mọ ẹsẹ̀ lọ́run kẹfẹ́ Ọlọ́run. Ọkàn kanjú náà ni bó sògùn tó ṣeun, owó wọn wà bọ́ lásìkò ni. Àmọ́ Ṣètánì fẹ́ lù ọ́ ló fi lọ sóògùn, ló fi wá wà kú wa. Ẹ lọ́ mọ́ o, ẹ lọ́ mọ́ o. Gbọdọ̀ kójọ yín wó bí ijó alikiyama o. Anabi ni lan tazala qadama abudin, bàdìjọ́ alikiyama, ọmọ èèyàn ní sọ̀kalẹ̀ pẹ̀lú ẹsẹ̀ rẹ̀ báyìí, hatta yusala an arba'in, ó bí ní nǹkan mẹ́ni kó tó bẹ̀rẹ̀ sí alikiyama rẹ̀. An jasadihi fi ma ablahu, ara rẹ̀ ibo ló lò sí, wa an umurihi, fi ọjọ́ ayé tó lò níbo lọ́nà sí. Ọwọ́ ni wa amalihi, wọ́n wá béèrè owó tó kójọ, min aina kitasabahu, níbo ló ti rí, wà fi ma anfaqahu, ibo lọ́nà sí. Olówó sàgbákò èyí tó ń wọ́wọ́ kí olówó sàgbákò, wọ́n kọ́kọ́ bí pé bolo ti rí, yọ sàkáǹtì èyí wọn. Tó bá parí àkáǹtì èyí wọn wà níbo lọ́nà sí. Wọ́n kà béèrè bí ẹ̀ sọ́jú eré ìbéèrè kan, ìdáhùn kan tiẹ̀. Owó ló ní méjì. Àkọ́kọ́, ibo ló ti rí? Síbàdíjọ́ àdìgá ni kò máa sọ pé erí mẹ́wàá mo gé ń tó rówó? Wàdíjọ́ àdìgá máa kò máa sọ pé ah, yahoo plus mo ṣe mo fi rówó. Wàdíjọ́ àdìgá máa kò máa sọ pé ah, mo jalè, mo pààyàn lẹ́kùn, mo fi rówó. Ẹ dákun, kò ní owó àràmù mo fi rówó sódé wíjọ́ àlìkìyàmá. Ẹ dákun jẹ́ mọ́ ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Tó bá dijọ́ àlìkìyàmá, nínú àdìsí Anas ọmọ Malik, tí n pọ́lọ́ tá à ń sọ lọ́wọ́, àwọn èèyàn kánjú, wọ́n wulẹ̀ kánjú, wọ́n kánjú sórí gbogbo owó tó kójọ yẹn. Wàláhi wa rabbil Kaaba, tó bá dijọ́ àlìkìyàmá, ó rí pé ọ̀jẹ̀ nǹkan. Ẹ lọ wo àdìsí Abdallah ọmọ Mas'ud, àdìsí Anas ọmọ Maliki, ó ní yúta tó bá dijọ́ àlìkìyàmá, wọ́n lọ mú wa bí àmì ahli dunya, ẹni tó lówó jù láyé, ẹni ọ̀rọ̀ jù láyé, wọ́n mú wájú àlìkìyàmá, min ahli náà, ṣùgbọ́n owó yẹn ti wọ nínú náà lọ́wọ́. Wọ́n wà ní sílẹ̀ agbájá lówó jù láyé, ọmọ náà ni, ẹ lọ lè mú wa. Tí a bá mú déjú àlìkìyàmá, tí a mú dé báyìí, tí a mú dé sẹ́yìn pé náà wọ́n ti mú bọ̀, iná tí wọ́n ti mú bọ̀, ń wò tí nàngilẹ̀ jẹ̀ kan ló ń bẹ̀. Tí a bá bí kó yabùnà Adam, ìwọ olówó yìí tó jayé tó báyìí tó lówó, ìwọ lówó jù láyé bẹ́ẹ̀ ni, alira ayé khairan qattun, ǹjẹ́ oró rírí láyé? Kí ni ó wí fún wa? Hal marra bika na'imun qattun, Ǹjẹ́ o tiẹ̀ gbádùn kan rí tó rí dẹ̀ra kan rí? Yóò ní la wallahi ya Rabb, òun ò gbádùn rí, òun ò rí dẹ̀ra rí láyé. Torí ìyà kan ṣoṣo tí wọ́n fi jẹ́ nu nánu o, ìyà kan òun ju gbogbo gbádùn tó ṣe kíní tó gbá láyé lọ. Ìyà kan yẹn tí wọ́n bá mú wọn náà, tí wọ́n lù gì kálẹ̀ kan nù náà, tí wọ́n wá mú jáde ńbẹ padà, ẹni tó lówó jù láyé, tó gbádùn jù láyé ni o. Wọ́n wá bí pé ǹjẹ́ oró rí láyé, ǹjẹ́ ọgbádùn rí láyé? Yóò ní la wallahi ya Rabb, òun ò rí, òun ò rí rí, òun ò gbádùn rí, torí ìyà tó jẹ òun kọjá gbogbo orí tó kójọ. Ẹ dákun jama, nítorí òun kójọ yìí tó bá fi wọná pẹ̀lú ẹ, ọ gbàgbé kó ní rí o. Ìyà tí ó jẹ ọ lọ́wọ́ kan ṣoṣo tí a bá lù ọ́ nù náà, tí a bá fi àná jẹ ọ lẹ́ẹ̀kan, gbogbo ọ̀rọ̀ wọn gbàgbé gbàgbé pátápátá. Anabi tó wá ní wàyí tó bí ashaddi nasi fi dunya min ahli aljanna, ẹni tó tòṣì jù láyé tó wá jọba àlìjẹ́nà, wọn ni wọ́n lọ mú wa. Ẹni ìyà jẹ jù láyé tó tún jẹ tó wá jọba àlìjẹ́nà, ẹ lọ mú wa. Wọ́n wá ṣe ìgbádùn díẹ̀ fún lálìjẹ́nà, ìgbádùn díẹ̀ wọ́n ṣe fún. Wọ́n wá bí kò yábùnà Adam, wọ́n máa nábì Adam sẹ́yìn kó ló sì pàtàkì ní láyé, òun ló sì jìyà jù, òun ló tòṣì jù, àmọ́ ti wà àlìjẹ́nà, wọ́n ti wá fún díẹ̀ nínú àlìjẹ́nà. Wọ́n wá bí pé lágbájá alira ayé tàbú sankọ́tún, ǹjẹ́ o tòṣì láyé rí? Hal marra bika shiddatun qattun, ǹjẹ́ orí nira láyé yìí? Fayaqulu la ya wallahi ya Rabb, yìí tòṣì rí o, yìí sì rí nira rí Ọlọ́run. Ìtumọ̀ ẹ̀ ní pé gbogbo ìyàtọ̀ jẹ́ láyé òun gbà tí wọ́n fún ní ìgbádùn dárí jẹ́ náà, ó ṣe kí ni? Ó gbàgbé ẹ̀. Ṣé n tó ń kójọ náà nù tá à ń sọ fún àtẹnu ọ̀ka ọ̀ wọ́n bá mú ọ náà tí wọ́n ń ná ògì méjì péré, gbogbo gbádùn pátápátá ó gbàgbé ẹ̀, ìyà wọn kọjá gbádùn. Tó bá wá tòsí láyé, tí wọ́n bá mọ wàlìjẹ́ náà tí wọ́n fún ọ ní nǹkan díẹ̀ láti jẹ́ láyé, ó gbàgbé kó tòsí rí. Ẹ dákun jàmá, kò sí ń tọ́fà o. Ìkánjú tẹ ìkánjú yìí pọ̀ o, ìkánjú yìí pọ̀ o. Níbi ìkánjú àwọn owó yìí nísìnyí, gbogbo ẹ̀mí ò séèfù mọ́ o. Gbogbo ọ̀rọ̀ bandits táwọn ìjọba Nàìjíríà ń pariwo, kò sí nǹkan kan bí owó tí wọ́n fi ń wá lọ́fà o. Wọ́n ti sọ di iṣẹ́ ìrówó, iṣẹ́ owó. Kọ́dà bí tó dé, wọ́n ń gbé yẹn ń bò míì, wọ́n bá gbé tálíkà olùsí oníkan wọn ẹ lọ mú 250 naira wá, 250,000. Yẹn bá ti lówó tó wọ́n fi ń chájì ẹ̀, kò sí ń tọ́fà, owó gbóná náà wọ́n ń wá. Bóyá rí gígí òṣìṣẹ́ tó nǹkan mọ́. Tọ́lẹ̀ ní tó gé náà sí àwọn tí wọ́n kéré jọ tí wọ́n fi ń sóògùn ní òun ò rí kọ́bọ̀ mọ́. Wọ́n wá pé kúkú máa gbé wọn, ẹ máa tà wọ́n padà. Tọ́lẹ̀ ní wọ́n bá gbé wọn fẹ́ tà padà, ẹni wọ́n bá ti gbé wọn tuntun ta. Gbogbo aburú wa pín ilé táwọn èèyàn fi ń wá owó. Bí làwọn tí wọ́n wà lérí ipò ìjọba náà ń kówó jẹ, ẹ máa gbọ́ tírílíọ̀n, bílíọ̀n, bílíọ̀n lọ́lọ́lọ́lọ́. Ah, ẹnu tí alikiyama fa, kò sí ń tọ́fà gbogbo wàhálà yìí o. Alimakisabu sẹrẹ, àwọn èèyàn fẹ́ kánjú dọlọ́lọ́, wọ́n fẹ́ kánjú dolówó. Nǹkan kejì tí ń bá àwọn èèyàn wá owó haramu nù. Nǹkan ẹlẹ́kẹta tí ń bá àwọn èèyàn wọ haramu, òun ni àtọ́mà, ojú kòkòrò, kí èèyàn máa tàn mọ́ nǹkan pé ọ̀sà gbọ́dọ̀ jẹ́ tèmi. Adamul kọ̀nà àkíntó ní ọmọ tó. Gbogbo ẹni tẹ́ ẹ bá rí tí nǹkan tó bá ní ìbá tó, yóò máa wá nǹkan òjijì ká, yóò máa wọ́ owó haramu káàkiri. Ẹni tẹ́ bá ti rí pé ntó ní lọ́wọ́ kì í tó, tẹlómi ní máa sábà ṣe kínní, kò sí ní tó lé ní tí ò ní tó láyé, yóò máa wá kú wa. Ẹni tí ọba ti wá tó kọ́yà yọ ọkàn pẹ̀lú tiẹ̀ ọ̀, kò sígbà tí tẹni ẹlẹ́ni ò ní wọ̀ lójú o. Tó bá sì ti wọ̀ lójú, yóò gbọ́nà haramu wa o, yóò gbọ́nà haramu wa o. Ẹ wo, ẹ má dààmú ara yín. Bí èèyàn bá ti ní tọ́máhùn tí máa fọkàn tẹ̀ tí ó kàn, tí ó sì láyọ̀ ọkàn, yóò wá wọ haramu. Anabi wa Muhammad ìsìlọ́mọ̀ mọ̀dájú, wọ́n ti pín àsìkí, ẹni tọ́lọ́wọ́n bá pín fún kọ́ ọ̀rànjú mọ́tẹ́ni ẹlẹ́ni jù bẹ́ẹ̀ lọ kò lè rí. Anabi ní inna Allaha, ọba àlíkẹ́ọ́lá, qasama bainakum akhlaqakum, ìwà yín ó pín láàrin yín, kama qasama bainakum arsaqakum, gẹ́gẹ́ bó ti pín àsìkí náà ní àárín yín. Wa inna Allaha, ọba àlíkẹ́ọ́lá, yu'ti dunya man yuhibbu wa man la yuhibbu. Ayé yìí kò sẹ́ni tọ́lọ́hun yìí fún, ẹni tọ́lọ́hun nífẹ̀ẹ́ yóò fún láyé, ẹni tọ́lọ́hun ò nífẹ̀ẹ́ yóò fún láyé. Wala yu'ti dina illa man yuhibbu. Àmẹ́sìn Ọlọ́hun ò nífẹ̀ẹ́ ní kàfẹ́ tọ́lọ́ bá nífẹ̀ẹ́ ní fún lẹ́sìn. Alhamdulillah, ọlọ́mọ yẹ wá kó nú ẹ̀sìn o, ọlọ́mọ yẹ wá kó nú ẹ̀sìn o. Faman atahu Allahu dina faqad ahabbahu. Anabi lẹ́ni tọ́lọ́hun bá fún lẹ́sìn, Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀ ní o. Anabi wa ni walladhi nafsi biyadihi, mo fi Ọlọ́hun tó lẹ̀mí mi mo fi búra, la yuslimu abudun hatta yuslima qalbuhu wa lisanuhu. Ẹ ẹ lè pẹ́ nìkan mùsùlùmí àfi káhán rẹ̀ ṣe Islam, kọ́kàn rẹ̀ ṣe Islam. Ìtumọ̀ ẹni pé ní tí máa ń fẹ́ ní sọ̀sọ́kúsọ tí ń fọkàn wá wá kú wá káàkiri, kì í ṣe mùsùlùmí gidi. Wala yu'min Èyàn ò sì lè di múmìnì hatta ya'mana jaruhu bawa'iqahu, títí táwọn tó bá wà ní àdúgbò rẹ̀ wọ́n ò fi fọkàn balẹ̀ pé kò lè sà wọ́n láburú. Ìgbà wọn lẹ́nu wọn tó di múmìnì? Qalu ya Rasulullahi wa ma bawa'iquhu. Àwọn sábẹ́ ní wòjíṣẹ́ Ọlọ́run, kí laburú téyàn ó ṣe táyé ní káwọn aládùúgbò fọkàn balẹ̀ pé kò ní sà wọ́n láburú? Anabi ní gashmuhu wa dhulmuhu, kò ní sàbùsí fara àdúgbò, kò ní jàmbá ara àdúgbò. Wala yaksibu abdun mala min haramin. Mùsùlùmí ò wá ní wọ́wọ́ kan tọ́jọ́ náà haram, kí mùsùlùmí wọ́wọ́ kan kọjọ́ náà haram, fayunfiqu minhu fayubarak lahu fi, kọ́ wa nà síbi tọ́lọ́wọ́n ọlọ́wọ́n nígbà lọ́wọ́ ẹ̀, alibarika ò ní wọ́ bẹ̀. Anabi sì ní kò ní fowó haramu sí sàárà kọ́lọ́wọ́n gbà, kọ́ wa ní fowó haramu pé mo fowó lẹ̀ sẹ́yìn fáwọn ọmọ mi kí wọ́n jogún ẹ̀ kójú haramu, àfi kọjá sí pé òun ní fi ń pìpì àná ara rẹ̀ jọ àlìkìyàmá. Èjì kòkòrò kí ló ń wá kí sọ fẹ́ dọ́lọ́ bá ti fún ọjọ́ tó ọ mọ́ látẹ̀ mọ́ lójú kòkòrò mọ́. Bọ́ bá kójọ bá fi sáàjì wọn ò ní gbà, bọ́ fi kírun wọn ò ní gbà, bọ́ fi kọ́ mọ́sálásí wọn ò ní gbà, bọ́ bá filẹ̀ fáwọn ọmọ o pèsè náà tó lọ́kalẹ̀ ni, kò nítumọ̀, o pèsè náà tó lọ́kalẹ̀ ni. Anabi ní inna Allaha ọba àlekíọ́lá la yamhu sayyi'a bisayyi'i, kò ní fa burú pa burú rẹ o. Kíyàn sàbúrú tẹ́kọ̀ sàbúrú kọ́ aláburú kọ́ pàkan rẹ kì í para wọn rẹ o. Walakin yamhu sayyi'a bil hasan, ṣùgbọ́n téèyàn bá sàbúrú tó bá ṣe dáadáa, Ọlọ́run fi dáadáa pa. Innal khabitha la yamhul khabitha, iṣẹ́ ẹbú ìpàṣẹ ẹbú rẹ o. Ikhwatal iman, ẹ dákun, sẹ́ẹ̀rí gbogbo ẹni tó bá ní tọ́máhùn tàmá tàmá pé eléyìí gbọ́dọ̀ jẹ́ tèmi, eléyìí gbọ́dọ̀ jẹ́ tèmi, gbọ́dọ̀ jẹ́ tèmi, kò lè bọ́nu wàhálà. Kò sí tí ó ní tí ó ṣe kí ni, kò lè tó, kò ní bọ́nu wàhálà, kò ní bọ́nu wàhálà, ní bọ́nu wàhálà. Ẹ jẹ́ ń pa yín lẹ́rìn kan, ń pa yín lẹ́rìn kan. Ọkùnrin kan ní tàmá gan-an, sẹ́yìn tó ní tàmá lẹ́ni tí nǹkan tó ní lọ́wọ́ yìí sí kí ni, tí ètò tí ọ̀la yọ ọkàn. Ọkùnrin yẹn wá dẹdẹ lọ, ẹ jẹ́ ń pa yín lẹ́rìn. Ó dẹdẹ lọ lóko ọdẹ. Gbàtọ́ wá dóko ọdẹ, ọwọ́ rẹ̀ wá tẹ̀ ẹ́ yẹ ẹyẹ kékeré kan, ẹyẹ kéré ọwọ́ yáyì, ọwọ́ rẹ̀ tẹ̀. Ẹyẹ yẹn ti wá stọ́dì ọkùnrin yẹn lọ́wọ́ ni à, ó ti mú mi, ó ti mú mi, bó lọ́ fẹ́ ṣe mí gbà tó mú mi nísìn? À, ó ní tí í ṣe ọ́ bò ń pọ̀ ń jẹ́ ọ náà ni. Lọ́wọ́ ni à, ìlú wa lára mi, bó o sun mí nísìn tó jẹ́ mi ò lè yó. Bẹ́ẹ̀ mi náà ní bẹ́ẹ̀ mi ló ń lọ, bó o sun mí nísìn tó jẹ́ mi ò lè yó. Ṣùgbọ́n mo lọ́rọ̀ mẹ́ta tí bọ̀ sọ, yóò ṣàǹfààní fún ojú kó o pa mí, kó o sun mí, kó o jẹ mí lọ. Kódà ọ̀rọ̀ mẹ́ta àwọn tó bá fi ṣàǹfààní ọ̀ọ́ ah, ńgbà tó gbọ́ bẹ́ẹ̀, sẹ́mi pé ó ti rí ní tó jẹ yẹyẹ lọ, sẹ́mi pé ẹyẹ ti tẹ̀ ní ọwọ́, àmọ́ ẹyẹ ti sọ ní tó ju òun lọ fún un abẹ́ẹ̀kọ́, sẹ́mi pé tàmá tó ní òun ó tún fẹ́ rí ní tó ju ẹyẹ lọ. Ó wá ní òkè, nǹkan mẹ́ta wo ló fẹ́ ṣe fún mi? Ó wá lọ́rọ̀ mẹ́ta náà ni, àmọ́ ọ̀rọ̀ mẹ́ta òun kọjá yẹ, ó kọjá bí mo ti wáyé o, ó kọjá bí mo ti wáyé. Sórí ẹyọ kan yín sọ, yín wà lọ́wọ́ rẹ̀ báyìí, yín sọ ẹyọ kan, tí n bá ti sọ kan tó bá gbọ́ hẹ́n, ọ wàá sọ mí lẹ̀, yín wàá bọ́ sí igi ni, wọ́n sọ kejì fún ọ. Tó bá ti á gbọ́ kejì, yín wàá fòkó lérí igi, eré òkè ọ̀kan kan ní wàá dúró tí ti bọ́ sọ ìkẹta. Ó rí kejì máa sọ mẹ́ta. Ah, èmi kéré, èmi kéré, nítorí ń bẹ kọjá ẹyẹ, ọkọjá rú mi báyìí, sọ mi jẹ́ kò lè yú ọ. Ah, ó ní sọ máa déhùn sí ẹyẹ ló wọn máa déhùn sí, sọ máa déhùn sí ẹyẹ ló wọn máa déhùn sí. Ó ní ẹyẹ sọ̀tà àkọ́kọ́ kí n gbọ́, sọ̀tà àkọ́kọ́ kí n gbọ́, pẹ̀tẹ́ sọ̀tà àkọ́kọ́. Ó ní tí sọ lákọ̀ọ́kọ́ ni pé sórí mo ti ṣe mistake inú tán, ẹ jẹ́ n pè bọ́ padà. Ó ní bọ̀ sọ̀rọ̀ mẹ́ta, tí n bá sọ̀rọ̀ mẹ́ta ń fún ọ, ẹ jẹ́ má ba lọ, yín ṣe mistake, ẹ jẹ́ má ba bọ̀, yín ṣe mistake. Ọwọ́ aláwọ̀ ti sọ fún ọ ni pé látẹ́lẹ̀ àfààní alama fàtàkà, ntọ́ bá bọ́ fún ọ má jẹ́ ó dùn ọ́ o.
Ntọ́ bá bọ́ fún ọ, má jẹ́ kó ṣe kí ni, má jẹ́ ó dùn ọ́ o. Ọ wà ní sọ̀tún tàwọn kọ́tán máa lọ. Ẹyẹ bá dé igi, ẹyẹ bá ní tọ́ bẹ́ẹ̀ bá ní nǹkan ṣẹlẹ̀ tí ì ṣẹlẹ̀, má gbà lódodo. Bẹ́ẹ̀ bá ní nǹkan ṣẹlẹ̀ tí ì tí ì ṣẹlẹ̀, má gbà ní òdodo, má gbà lódodo. Ọlọ ọ wà délẹ̀ kẹta, wà lórí òkè. Ẹyẹ wá ní sórí kẹta tí bọ́ sọ, ikùn mi tó ń wòye góòlù tí a bá wọn kọ̀ọ̀kan ó tó 10 10 kilo ó wà ń bẹ̀, 10 10 kilo ó wà ń bẹ̀. Ìyẹn wá ní à ìgbà tí góòlù wà wà ní tó 10 10 kilo, bó wà láṣẹ báyìí lọ́wọ́ ní àhá ṣe lè rí ibú ni wọ́n ní. Wọ́n sọ fún ọ lẹ́ẹ̀kan pé tó bá ti lọ mọ́jọ́ ó dùn ọ́. Lẹ́yìn náà ní tí a bá ní ọ̀sẹ̀lẹ̀ tí ọba ti ṣẹlẹ̀ mọ́ gbàgbọ́. Ṣé bí mo ti tó yìí kankan, sẹ́mi gan wọn 10 kilo, sẹ́mi gan wọn ẹ bá kọ́ mi jọ àtìyá mi wọn, mo wá sọ fún ọ pé nùkùn mi 20 kilo góòlù wà ń bẹ́ẹ̀. Sẹ́mi kankan àtìyá mi ṣé mo wọn 10 kilo ni? Kí ló sọ ọkùnrin tí ń tẹ́yẹ ń fi bọ́ lọ́wọ́ rẹ̀? Ojú kòkòrò pé yóò rí nǹkan mẹ́ta tó bá sọ̀ òun lẹ̀. Kálọ́ bá ti mẹ́yẹ̀ ń kó sún kọjẹ́ bó ti kéré mọ́ ọ sàn ju kẹ́ yóò ṣe kí ni. Ẹni bá ti jẹ́ ni tó lójú kòkòrò ní ti ń bẹ lọ́wọ́ rẹ̀, yóò máa bọ́ ni, yóò máa bọ́ ni. Kò sọ́gbọ́n tí yóò dá sí, kò sọ́gbọ́n tí yóò dá sí, kò sọ́gbọ́n tí yóò dá sí. Ikhwatal iman, ìkẹlẹ̀ kẹta rè ntí máa jẹ́ kí ẹ wo bẹ́ẹ̀ yẹn bá wá jẹ́yàn rí tí ò ní tán máa pé tí ó di tòun kó di tòun, ìmáa jèrè bọ̀ ni, ìmáa padà jèrè bọ̀ ni, ìmáa padà jèrè bọ̀ ni. Ẹ jẹ́ n tún sọ̀kan fún yín, ìtàn kan fún yín. Ọkùnrin kan ó ní ọ̀bọ tí máa gbọ́bọ̀ káàkiri. Sórí ntí ọba tó bá ní ojú kòkòrò tó pé eléyìí ọ̀fẹ́ kọjá pé tí ò ní jẹ́ tiẹ̀, ò ní jẹ́ tiẹ̀, owó tó wá jára mu tó fi tàmá àti àìní ẹyọ kan kójọ yóò lọ. Ọkùnrin kan ìmọ̀ gbọ́bọ̀ kí ọ̀bọ tí ń sìn máa gbé kí máa gbé kí. Ọkùnrin yẹn máa ta ẹ mú nínú ọkọ̀ ojú omi, máa tẹ mú bẹ́ẹ̀. Bó ti wá bó ti wá gbẹnu bọ̀ ní ọkọ̀ ojú omi, sẹ́yìn pàwọn tó wà ní ọkọ̀ ojú omi wọn níbomi tí wọ́n ti ra yàjẹ́ ní tí ń bẹ pẹ̀lú wọn náà lọ. Yóò máa tẹ̀mí fún wọn. Tó bá rí pé mu yẹn ń tán lọ, yóò máa bomi nínú odò, yóò máa fi mí sí ẹmu, yóò máa ta fáwọn yẹn. Ọ̀bọ wa ń wò báyìí, ọ̀bọ rẹ̀ wò, ọba tẹmu tán lọ́ba ṣe fàájì lọ lọ́dọ̀ àwọn èèyàn. Ọ̀bọ bá bọ́ síbi tó kówó sí, ọ̀bọ wa mú owó kan báyìí, yóò sọ sódò, yóò mú kan yóò sọ síbi kan, yóò mú kan yóò sọ sódò, yóò mú kan yóò sọ síbi kan. Ó fi wá pín owó nsọ́nà méjì. Nígbà tó wá dé lọ́wọ́ rí pé ọ̀bọ ti sọ lajì owó sínú odò. Làákàyè wa sọ fún pé omi tóun bù sí lọ padà sínú odò, èyí tó jẹ́ wàrà tòun ló jẹ́ tòun. Sẹ́wọ̀n kí n tó jó bomi sí ọtí wọn àbí wàrà wọn, ó fẹ́ kó wó sí kínní. Tó o bá ní tàmá jù bẹ́ẹ̀ lọ, ntí ò ní jẹ́ tiẹ̀ ò ní jẹ́ tiẹ̀. Arákùnrin kára lẹ̀ nínú àwọn ẹni síwájú, ó sì san olè ọgbàlẹ̀ tán. Ǹjẹ́ kó máa hu ilẹ̀ kọ́kọ́lé ọkàn góòlù nsàlẹ̀ lẹ̀. Ọ wá pe bàbá onígóòlù, bàbá tó tẹ̀lé fún pé wá ilẹ̀ mọ́ra mi ra góòlù. Bàbá tó tẹ̀lé ní ara mo ti talẹ̀ fún ọgbọ́n tó wá bá bẹ̀ wọ́n náà lónìí. Àwọn méjì lọ kóòtù torí ẹ̀. Eléyìí ń pẹ́ èmi ò lè gbé góòlù tí ì ṣe tèmi, ilẹ̀ mọ́ra. Eléyìí ń pẹ́ mo ti talẹ̀ fún ọ tó ti tí ó wà ń bẹ. Sẹ́ni tí ọba jẹ́ tiẹ̀ mo lójú kòkòrò yóò jẹ́ tiẹ̀. Gbàtàlájọ́ wò lọ wò bọ̀, oníṣẹ́ ìbímọ ni, ìkànnì mọ bọ́kùnrin, ìkànnì mọ bómi. Adájọ́ ni káwọn ọmọ yóò fẹ́ra wọn, tí wọ́n bá ti fẹ́ra wọn, wọ́n jọ ní góòlù tẹ́ǹjà sí náà. Sẹ́wọ̀n pé lẹ́ẹ̀kejì kò lójú kòkòrò, elékejì ò ní lójú kòkòrò, ó padà di tiwọn. Èyí tó lójú kòkòrò, ọ̀bọ kó wẹ̀dọ̀ omi. Èyí tó lójú kòkòrò, ẹyẹ sá lọ́mọ lọ́wọ́. Èyí lójú, bí èèyàn bá ti lójú kòkòrò, kò sí tí ó sì tí ò ní jẹ́ tiẹ̀ ní òní ṣe kíni ní jẹ́ tiẹ̀. Ṣé wàá rí tí tó mú àwọn èèyàn ẹ̀kẹrin tí mú àwọn èèyàn wá wọ tipátipá tipátipá tipá? Ẹlòmíì ò mọ àdánwò tó wà bí owó tipátipá, ó rò pé káti rówó ni. Bẹ́ẹ̀ sì ni téèyàn bá mọ àdánwò tí ń bẹ bí owó tipátipá, yóò rí pọ̀rọ̀ kọjá pé kí a ti ní owó ni. Ẹ wo, ẹ jẹ́ n sáré sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Àwọn èèyàn wa tí wọ́n mọ̀ pé tí oúnjẹ àràmù bá wọnú àwọn sálàfù wa, pé tó oúnjẹ àràmù bá wọnú àwọn, àwọn ò ní wà lè Jánnà, iná ló wọnú àwọn. Wọ́n mọ tí ń jẹ́ nǹkan haram, wọ́n wá sá fún gan. Ìyá wa Aisha radiyallahu ta'ala anha, Sẹ́mi pé ọmọ Abakari ni? Oníjọ́ kan, bàbá àwọn Abakari ọlọ́mọ ọ̀dọ̀ kan, ọmọ ọ̀dọ̀ yẹn wá lọ gbé wàrà, ó gbé afọ Abakari. Abakari bá gbé wàrà yẹn, lọ́ba mú. Gbà tó mú tán, Abakari wa ni a wàrà tó gbé wá fún nǹkan kan lọ́wọ́ ni a Ọlọ́run jẹ́ mi ogun, Ọlọ́run jẹ́ mi ogun. Ìgbà tó ń fi wà lóko àyèmọ̀ kan, òun máa yẹsẹ́ wò, òun ti wá yẹsẹ́ wò fẹ́nìkan, àwọn òríra mọ́, ó ti lọ, òun ti wá di mùsùlùmí. Àmọ́ jọ òun gbèsè lọ yẹsẹ́ wò, njọ́ náà kò sanwó yẹsẹ́ wò. Lọ́ba pàdé òun nísìnyí gbà tó ń kọjá lọ, lọ́wọ́ ní arágbájá nǹkan kan sọmọ pé mo jẹ́ olówó ń jọ́sí olówó tiẹ̀ tí wàá dọ̀ mi wá gbowó olówó yẹn ni mi ra wàrà tẹ́ mú. Abákàrẹ́ ní owó yẹsẹ́ wò. Abákàrẹ́ tí ọwọ́ bọ̀nà fún fa tó fi tú gbó wàrà ń dànù, ọ̀tọ̀ ọwọ́ bọ̀nà fún wa bí wàrà wọn. Nígbà wa bí tí wọ́n ń pè Allahumma, ìwọ Ọlọ́run o, inni abra'u ilayka mimma hamalatil uruq. Mo ti mu wàrà yìí tán, omi ti lọ́nu, ó ti lọ́nu sán, ó ti lọ́nu fún èyí tí ìrípọ̀ yìí, dàkún fi rí ẹ̀jẹ̀ mi. Wa khalatul am'a, èyí tó ti wọnú fún fi rí ẹ̀jẹ̀ mi. Ṣé òun ló wá sọ ọkọ ọmọ jàrámù di nǹkan gidi? Wọ́n fi owó tí wọ́n fi yẹsẹ́ wò níjọ́njọ́n, wọ́n fi ra nǹkan fún Abubakar, ó tú gbẹ̀yìn ni, ó tú gbẹ̀yìn ni. Ẹ wò níjọ́ kan, Umar, wọ́n gbé wàrà wá fún un, ah, wàá gbádùn wàrà yẹn, ó mu wàrà yẹn, ó rí pọ́ dùn. Umar wa bẹ́ẹ̀ tó gbé wá gbé, níbo ló ti rí wàrà tó fún mi tó sì dábẹ́ kí yẹn ká gbé nǹkan fún yẹn pé àlefa, mo gbé wàrà yẹn wá fún yín kẹ́ ẹ mú ni pé àwọn ṣe gan fẹ́ni téèyàn fọkàn sí pé yẹn dáadáa ni. Àlefa bá mu wàrà tán, Umar bá mu wàrà tán, Umar wa bẹ̀rẹ̀ pé níbo ló ti rí wàrà tí ó gbé wá fún mi tí mo mu? Ah, ó ní àwọn ibilu sọdaka, àwọn rànkúmí tó jẹ́ sàárà tá a kó síbi ọgbà tó jẹ́ ti mùsùlùmí. Sẹ́yìn pé tá a bá pè nǹkan sára kó gbogbo mùsùlùmí lọ́jọ́ ní ibẹ̀ mo ti fún wàrà tí mo gbé wá fún yín. Kí ni Umaru ṣe? Umaru ní wàrà mùsùlùmí ló gbé wá fún mi. Ọ̀tọ̀ ọ̀bọ̀ báyìí tó fi bì tọrọ gbà pé wọn ò gbọdọ̀ mú nǹkan kan nínú ọ̀rọ̀ mùsùlùmí. Ó bì ní, ó bì ní. Àwọn obìnrin ilé tó ṣáájú tọ́ra àwọn obìnrin tí wọ́n ń fẹ́ nísìn, wọn ní kíni olórí bọ́ ara rẹ̀, olùsọ ara rẹ̀, ẹgbẹ́gbẹ́ rẹ̀ lágbájá ọ̀rà mọ́tò ọ̀wá ń pọ́ fàyàwọ́, ìwọ gbọ́dọ̀ bẹ́ẹ̀ wúlẹ̀ ọkọ̀ fẹ̀yìn wọ́. Àwọn obìnrin ń sọ fọ́kọ wọn bẹ́ẹ̀. Àwọn obìnrin sálàfù jọ̀njọ̀n, àwọn ń sọ fọ́kọ tí wọ́n ní pé èyàn ọkọ wa, ittaqullaha fina wa fima tut'imunana, ẹ bẹ̀rù Ọlọ́run lára wa, ẹ sì bẹ̀rù Ọlọ́run níbi tẹ́ fún wa jẹ. Fa inna nasbiru ala al-ju' a lè ṣe sùúrù kébi ọ̀pá wa, wala nasbiru ala an-nar, àmọ́ a lè ṣe sùúrù ká wọ̀ náà. Àwọn obìnrin nù o, síbẹ̀ ni wọ́n lọ́dọ̀dẹ̀ ọkọ rẹ̀? Wàhálà tóbìnrin mi fún ọkọ rẹ̀ ní ìjọ kọ̀nàkọ̀nà láti rówó yá, èmi náà ò ní gbà, èmi náà ò ní gbà. Àwọn nǹkan tí ń fà táwọn èèyàn fi ń wọ́ owó haramu ní alákọ̀ọ́kọ́, ìbẹ̀rù Ọlọ́run, ìtìjú Ọlọ́run ò sí, ó di méní. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ń wá ọrọ̀ kíákíá kíákíá, ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ tí wọ́n fi ń wá owó kíákíá kíákíá, ọ̀rọ̀ kíákíá, ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta òun ni pé wọn ò ní kọ̀nà, àwọn láyọ̀ ọkàn wọn wà wọn, èmi náà fẹ́ dẹ́ tó bá ní òní tó, ó di mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin, ẹlòmíì understand bí ó ti léwu tó kò máa jẹ owó haram. Tó kí wàá lẹni tí bá ń jẹ haram, kí ni ó kó bá? Kí ni ó kó bá? Òun náà jẹ tọ́pìkì ẹlẹ́ẹ̀kẹrin. Sẹ́ni tí bá ń jẹ haram, èyí ń sọ nǹkan mẹ́rin tí ó bá nù gbèsè ayé rẹ̀. Ọba ń jẹ haram tó mójútó, tó ń jẹ, tó ń jẹ, tó ń jẹ gbogbo haram mọ́kàlẹ́ kan àti yìí tí bá rántí ká ṣe rí inú ọkàn rẹ̀, òkùnkùn wà ń bẹ̀. Ara gangan, ara gangan báyìí, tó bá fẹ́ ṣe tọ́lọ́n yọ̀ máa rẹ̀. Ó lè lágbá kó máa lọ gbá bọ́ọ̀lù o, ó lè lágbá kó máa ṣe spọ́ọ̀tù, àmọ́ tó bá kàn bá dà, yọ̀ rẹ̀ ara wọn. Tó bá kàn ìbádà, yóò ṣe kíni? Yọ̀ rẹ̀ ara wọn. Tìláwò ní rọrùn mọ́, náfìlà lè má rọrùn. Tẹ́ bá wọnú ọkàn rẹ̀, ìmánì ò ní síbẹ̀, ọkàn ó lé ní kọ́sùwàtò kálíbi ọba ara gan wà ní lálàáfíà láti ṣe ntọ́ bá jẹ́ ìbádà. Gbẹ̀ntì bá jẹ́ haramu, ẹ lọ ṣàkíyèsí rẹ̀, ẹ lọ ṣàkíyèsí rẹ̀. Tẹ́ bá lọ wo ọ̀rọ̀ tí àfa wa àgbà sọ, àdìsí kí n tiẹ̀ bá àdìsí Tírímìsì wa. Tírímìsì ní anabi sọ fún wa pé sallallahu ta'ala alayhi wa sallam, innahu la yarbu lahamun nabata min suhtillah illa kanati naru awla bihi. Sẹ́ẹ̀rí ara tó bá develop, Tó yẹ pé haramu ló jẹ tí fi ń jẹ ara òun sẹ́mi pé n ta ń jẹ lára náà ní ń jẹ ká máa sẹ̀mí. Gbogbo ẹni tó bá jẹ nǹkan tó yẹ pé haramu ní ń jẹ tí ara rẹ̀ fi ń jẹ ara tí fi ń sẹ̀mí, ẹ má dààmú ara yín o, ẹ má dààmú ara yín, iná ní ó padà jẹ ara yín gbẹ̀yìn. Mo fẹ́ bi yín léèrè, ṣé ara tí náà bá jẹ ṣé yóò sin lọ́ọ̀ ni? Ló fi jásí pé haramu tí ń jẹun ò ní jẹ́ ó sin lọ́hùn tí ó fi wọ̀ ná. Haramu tí ń jẹun ò ní jẹ́ mọ́lẹ̀ ọwọ́nú ọkàn rẹ̀, ìmọ́lẹ̀ ò ní sínú ọkàn rẹ̀, aragun ò ní gbé láti ṣe ìbáadà, kò sí ntọ́fà haramu tí ń jẹ kò ní jọ́kọ̀ ìmọ́lẹ̀ ọwọ́nú ọkàn, kò wá ní jára ó gbé láti ṣe ìbáadà, torí pé ara àwọn iná lọ́lẹ́tọ̀ sí, ara àwọn ọ̀wá ní iṣẹ́ tí ó fi wọ àlìjẹ́nnà, kò lè ṣe, kò lè ṣe. Ẹ lọ wo àdìsí àfàwọ̀ àgbà Abdullahi ibn Abbas ń sọ pé òun lọ sọ̀rọ̀ yìí o, ó ní inna lil hasanati. Abdullahi ibn Abbas ní bí èèyàn bá ń ṣiṣẹ́ rí ẹ máa wò ó, nuran fil qalb, iṣẹ́ rí ó jogún ìmọ́lẹ̀ sínú ọkàn rẹ̀, wàdíyà fil wajhi, ìmọ́lẹ̀ ó wà lójú rẹ̀, wa quwwatan fil badani, àláfíà ó wà lára rẹ̀, wa ziyadatan fil rizq, àsìkiri ó máa lékún, wa mahabbatan fi qulubin nas. Bí èèyàn bá ń ṣiṣẹ́ rí tí sì ń jẹ aláàlí dáadáa, àwọn yóò sì máa nífẹ̀ẹ́ rẹ̀, àwọn yóò máa nífẹ̀ẹ́ rẹ̀. Wa inna lisayyi'ati sawada, bí èèyàn bá wá ń ṣiṣẹ́ bú, sawadan fil wajhi, tẹ́ ẹ bá ti rójú rẹ̀ kò ní sí ìmọ́lẹ̀ ń bẹ̀ rárá, ìmọ́lẹ̀ ò ní sí lójú ẹ̀. Wa dhulmatan fil qalb, ọkàn rẹ̀ gan òkùnkùn ni ó wà ń bẹ̀. Wa wahnan fil badan, tí a bá ní bàdà ya, ara rẹ̀ ò ní jí pépé fún bàdà, tọ́lá ara mú ní jẹ, ara ò ní jí pépé fún bàdà. Wa naqsan fil rizq, yóò máa bọ́ àsìkè ẹ̀kú. Wa bughdan fi kul, àwọn èèyàn gan máa hìtì ẹ̀ torí pé ń jẹ aramu. Ẹ dákun yín tẹ̀ ń jẹ aramu, ẹ lọ jìnnà sí i, kò ní orí kankan tí aramu ó bí fún yín. Gbogbo ẹni tí bá ń jẹ aramu, ìmọ́lẹ̀ ò lè sínú ọkàn rẹ̀ o, ara rẹ̀ ò sì ní gbí pẹ́pẹ́ láti ṣe ìbádà fún Ọlọ́run. Àdánwò tó wà ń bí ẹdí mi ní àdánwò ẹlẹ́ẹ̀kejì, ìbínú Ọlọ́run máa bá jojúmọ́, ìbínú Ọlọ́run máa bá jojúmọ́. Ẹ lọ wo àdìsí tí àfa wa gbà wá, Abu Umamah al-Harithi, ó ní anabi ní man iqtata'a haqqa mri'in muslimin bi yaminihi, ẹnikẹ́ni tó bá búra títí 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 tó jára parapara tó fi gba ẹ̀tọ́ ẹlòmíì, ó búra, ó ṣépè, ó gbìyànjú, ó fi wá gba ẹ̀tọ́ ẹlẹ́tọ́ mọ́ rẹ̀ lọ́wọ́, faqad awjaba Allahu lahu nara, Ọlọ́run sí náà lé ẹ̀tọ́ fún, wa harrama alayhi aljanna, kò sí lè wà aljanna. Ẹ dákun, ẹni Ọlọ́run bá ní yọ̀ wọ̀ náà, sọlọ́run bínú sí àbí bínú sí? Ẹni tí bá ń jẹ aramu, ìbínú Ọlọ́run ni o. Faqala lahu rajulun, ẹnìkan wá bí léèrè pé a ìwọ Abu Umamah al-Harisi tọ́lá nàbí wí báyìí, tọ́ba ajá sí pé ṣíbúra yẹ̀ síra ya Rasul, ànígbàtà níbi sọ̀rọ̀ Abu Umamah al-Harisi nìkan wá bí pé ya Rasul, àgbà tó wá sọ tó sọ yìí pé téèyàn bá búra tó gbọ́ tó ṣe làákàyè títí tó ló ń gbọ́ títí tó búra tó jánu tẹnu rẹ̀ dùn tó fi wá gba ẹ̀tẹ́ lẹ́tọ̀ọ́ pé yọ wọ nájú àlìkìyàmá, àlìjáná jẹ́ wọ̀ fún tọ́ba wá já sí pé nǹkan díẹ̀ ní nkọ́ ṣé à ń yẹ síra ká kékeré ni ya Rasulullah. Anabi ni wa in kana qadiban min araki, kódà kó ṣe eré igi orin báyìí ni yọ wọ náà, kó ṣe bí orí igi orin, igi erin tá a fi ń rin, kó ṣe eré rẹ̀ báyìí bí ẹ bá jẹ yọ wọ náà. Àdìsí ń bẹnu Sahih Muslim, ẹ lọ wo dáadáa, ẹ lọ wo dáadáa, ẹ bá ń bẹ, ẹ bá ń bẹ. Ẹ lọ wo àdìsí Abu Dharr al-Ghifari bákan náà. Anabi ní thalathatun, èèyàn mẹ́ta, la yukallimuhumullah, Ọlọ́run ní bá wọn sọ̀rọ̀, wala yanzuru ilayhim yawma, tí a bá ń bọ̀ báyìí Ọlọ́run ní bójú wọn jọ alikiyama, wala yuzakkihim, Ọlọ́run ní fọ̀ wọn mọ́, walahum adhabun alim, yẹlẹ tẹ̀lé lu wọn jẹ. Qal qultu ya Rasulallah, Abu Dharr ni mo wá ní wọ́n jíṣẹ́ Ọlọ́run. Abu Dharr al-Ghifari ya Rasulallah, wọ́n jíṣẹ́ Ọlọ́run, wọ́n ní wọ́n khasiru wa khabu, àwọn eléyìí ti sàgbákò tí wọ́n ti bàjẹ́, àwọn wo ni wọ́n rí? Anabi tó wá ní sọ fẹ́ gbọ́ dáadáa, anabi tó wá dọ̀rọ̀ yẹn padà pé àwọn tó ń fẹ́ sọ̀rọ̀ wọn yìí, Ọlọ́run ní bójú wọn jọ alikiyama o, Ọlọ́run ní fọ̀ wọn mọ́ wọn ó sì jìyà o. Anabi tó sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kejì, anabi tó wá sọ lẹ́ẹ̀kẹta, anabi tó sọ lẹ́ẹ̀kẹta, sẹ́yìn pé kàlọ́ kọ́kọ́ sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ nígbà tí Abu Dharr al-Ghifari wá ní àwọn eléyìí tí wọ́n ti bàjẹ́, wọ́n ti sọ̀fọ̀, anabi tó wá tún sọ lẹ́ẹ̀mẹ́ta wá dẹ̀ mẹ́rin. Anabi wá ní sẹ́ sọ wọ́n fún ọ onídàá alimusibilu, ẹni tí ń tẹ ṣòkòtò mọ́lẹ̀, ṣòkòtò múmi ní ìkọjá kókó ẹsẹ̀, tó bá ti di wọ́n kọjá bẹ̀rẹ̀ ń tẹ̀ mọ́lẹ̀, ó ti wọnú àwọn tí Ọlọ́run ní wọ́njú alikiyama, tí ó sì ní bá wọn sọ̀rọ̀, tí ó sì ní fọ̀ wọn mọ́, ó di méní. Ó wá ní wàlẹ̀ múnfíkù sílẹ̀ àtàwù bil halfil kadhib, ẹni tó fẹ́ tajà tí ń parọ́ kó tó tà á. Ẹ̀gbọ́n yẹn sọ pé wàláhì original ni, fake sí ni. Àmọ́ tẹ́ bá ti di pé ó bú wàláhì wọn rà, wọn ni àsìkò tí fọlọ́n búra. Gbogbo ẹni tí fọlọ́n búra tajà ọ̀rọ̀ ara wọn tí ń jẹ́wọ́ haramu ni o. Nǹkan mẹ́tò ìṣẹ̀lẹ̀ sí ju àlìkíyàmọ́, Ọlọ́run ní bojú wo lẹ́yìn o, Ọlọ́run sì ní fọmọ, yóò sì jẹ́ ìyá o.
Anabi ní alimunfiqu silatahu bil halfil kadhib, ẹni tí ń tajà pẹ̀lú rọ́. Ẹ dákun, èmi ló ń tajà jẹ́ parọ́. Yóò ní ẹran àtàná, yóò ní àìsè palọ́jà lé ní náà ni. Tó bá gbé lé tó bọ́ lórí gbé rún, wọ́n ti mọ bí yẹn ti ṣe tí ó dàbí ẹni pé ẹsẹ̀ pátán ni. Yóò ní òṣùwọ̀n ń pè, òṣùwọ̀n ń pè, lítà wá pé ń bì, àwọn táàfù lítà fáwọn èèyàn lítà kan lọ́kàn rí pé 80 ní máa fúlù mọ́tò rẹ̀ lọ́ra 89 ní òkun. Àmọ́ yóò búra. Gbogbo ẹ̀yin tẹ̀ ń búra ara wọn ni yóò ẹ lọ sọ́ra kẹ́ ẹ má rí ìbínú Ọlọ́run jọ àlùkìyámọ̀ Ọlọ́run ẹ wọ̀ náà, ẹ jìyà ó, ẹ jìyà ó. Ẹni kẹta, alfajir almannan, ẹni tó gbé tó bá sóore fún ọ yóò máa kàràn sún ọ. Ẹni tó bá fásìkì tó bá sóore fún yẹn yóò máa kàràn sún pé àṣebáyìí fún ọgbà báyìí, àṣebáyìí fún ọgbà báyìí. Sẹ́wọ̀n pé ní tí ń tajà náà wà ń bẹ́ o? Ẹ̀yin ọlọ́jà, pẹ̀lẹ́pẹ̀lẹ́ yín o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ yín o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ yín o. Mọ̀dá yìí ń dúró bẹ́ẹ̀. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ó ní la yadkhulu aljannata, kò ní wà lìjánná, jasadun, ara kan, gudhiya bil haram, tí wọ́n ń fún lóúnjẹ haramu jẹ. Ara tí bá ń jẹun haramu ní wà lìjánná. So jẹ́ kò di méjì tí mo kà báwọn. Alákọ̀ọ́kọ́ nínú tí mo kà tí ó ṣẹlẹ̀ sẹ́ni tí bá ń jẹ haramu, ọkàn rẹ̀ ó le, yóò dúdú, ara rẹ̀ ò ní gbípẹ́ láti ṣe ìbádà. Ẹlẹ́ẹ̀kejì, lọ́wọ́ bínú sí i, yóò sì wọná. Ẹlẹ́ẹ̀kẹta, bọ́bá ṣàdúrà kò ní gbà. Nàmbà tí bọ́bá ṣàdúrà kò ní gbà. Ẹgbọ́n tọ́lọ̀ ń sọ ní àdìsí Abdallah ibn Abbas, ẹgbọ́n tá ànábì sọ jèrè ní àdìsí Abdallah ibn Abbas. Ànábì ní ọ̀káyà yọ káyà yóò ní yā ayyuhan nas, mọ́pẹ́ yẹn yẹn, kulu mimma fil ardi halalan tayyiba, ntọ́ wà lè tọ́jú ẹ̀ láti tọ́ ma ẹ̀ máa jẹ́. Faqama Sa'ad ibn Abi Waqas, sẹ̀ǹpẹ́ sàbí ànábì ni táǹpẹ́ Sa'ad ibn Abi Waqas lọ́ba dìde. Ọ̀rọ̀ tó fẹ́ sọ yìí lágbára, mo fẹ́ kẹ́ gbọ́ délẹ̀ o, ọ̀rọ̀ eléyìí lágbára o, mo fẹ́ kẹ́ gbọ́ délẹ̀. Anabi sọ ń bá wọn sàbí sọ̀rọ̀, ọwọ́ akáyà ti sọ pé ayyuhan nas, mọ̀pẹ́ yẹn yẹn, ẹ máa gbọ́ ọ̀rọ̀ yìí lọ. Ó ní kùlú, ẹ máa jẹ, mimma fil ard, ntọ́ wà lórí ilẹ̀, halalan tayyiba, tọ́jà láàdì tọ́ mọ́, ẹ máa jẹ. Sẹ̀ǹpẹ́ àwọn sàbí ní bá sọ̀rọ̀. Sa'ad ibn Abi Waqqas wá dìde, ó dìde wá ní ya Rasulallah, ilé òjíṣẹ́ Ọlọ́run, ẹ máa gbọ́ o, ó dé wò láhàlì sàdúà fún mi, an yaj'alani mustajaba da'wa. Àdúrà tí wọ́n fẹ́ kó ṣe fún mi ni pé bí n bá ti bẹ lọ́hùn kó sì máa ṣe tí n bá fẹ́, bí n bá ti sàdúà kó máa gbà. Sa'ad ibn Abi Waqqas máa sàdúà kó máa gbà. Anabi wa fún lẹ́sìn pé ya Sa'ad, ẹ máa gbọ́ sí sànùfẹ́. Anabi ní ya Sa'ad, ìwọ Sa'ad, ó ní atib mat'amaka, oúnjẹ tó bá máa jẹ jẹ́ ọjà lálẹ́. Sẹ̀ǹpá anabi nkọ́ni tí ó ṣe tó bá sàdúà tádùn ó fi máa ṣe kíni, àdúrà rẹ̀ padà gbá ó nípa níbi tó ti gbà fún yín, ó sì pèlẹ́ nìkan kò bọ́ mbẹ́. Anabi ní atib mat'amak, ntọ́ bá fẹ́ jẹ jẹ́ ọmọ jálàlì, tẹkùn mustajaba da'wa, bọ́ bá ti sàdúrà báyìí ó sì máa gbà. Nǹkan kátà anabi fún nánu. Anabi ọ̀sán nǹkan méjì o, máa jẹ nínú halali, bọ́ bá ti sàdúà yóò máa gbà. Anabi wa ni walladhi nafsu Muhammadin biyadihi, ìwọ Sáàdù àtẹ̀yìntẹ̀ wà ń bẹ̀, mo fi Ọlọ́run tó lẹ̀mí mi Muhammad mo fi búra, innal abda, ẹ̀rí eru, la yaqdhifu luqmata al-harama fi jawfihi, yóò gbé òkèlè tó jẹ́ harami, yóò gbé mi sínú ikùn rẹ̀. Tó bá ti lè jẹ òkèlè yẹn tán, tó kò lè yẹ jẹ́ haramu tó gbé mi sínú ikùn rẹ̀, ma yutaqabbalu minhu amalun arba'ina yawman, torí òkèlè kan tó mìíràn yóò ṣe báàdà, yóò ṣiṣẹ́ lógójì ogójì ọjọ́ wọn nígbà lọ́wọ́ ẹ̀. Ó mi òkèlè haramu ẹyọ kan, yóò wá ṣiṣẹ́ báàdà lógójì ọjọ́ wọn ní segin torí òkèlè kan tó jẹ́ haramu wọn nígbà lọ́wọ́ ẹ̀. Wa ayyama abudin, gbogbo ẹrú kẹrú tó bá jẹ́rú Ọlọ́run, nabata lamuhu min sóòtìn, tó ṣe pé ẹran ara rẹ̀ oúnjẹ haramu ní bẹ́ẹ̀, fannaru awla bihi, kò sí iyèméjì náà ní ọwọ́ gbé. Sẹ́mi pé anabi ń bá wọn sàbí sọ̀rọ̀, ń gbẹ̀yìn sàbí mi, ẹ máa jẹ ntọ́bàjá láàlí tọ́mọ abẹ́kọ̀. Sáàdù ibn Abi Waqqas dìde, ó ní ya Rasulullah, bá mo fẹ́ kó sàdúà fún mi pé tí n bá sàdúà kádà mi máa ṣe kínní kọ́ máa gbà. Anabi ni à tọ́ba pé yín lọ́ba ń fẹ́ tí ì sọ fún ọ ni pé máa jẹun nù aláàlí, aláàlí ni kọ́ máa jẹ. Lẹ́yìn náà jẹ́ ń sọ fún ọ dáadáa.
Bọ́fọlọ́n tó dá mi búra, bí yẹn bá mi òkèlè kan ṣoṣo tó bá jẹ́ àràmù, òkèlè ẹ̀yọ tó bá jẹ́ àràmù, bọ́ bá kírun tó gbàwẹ̀ tó yọ sàká tó ṣiṣẹ́ rí 40 ọjọ́ òun nígbà tó ní òkèlè kan tó jẹ́ àràmù tó mi. Tọ́ àdéhìí tí mo sọ fún yìí ìbẹnu Tabarani, ẹ lọ́wọ́ ẹ bá ń bẹ̀. Ṣé mọ̀ pé anabi ti sọ tí Sáàdù bùnà àbí Waqqas ó ṣe tádùá rẹ̀ ó fi máa ṣe kíni tí ó fi máa gbà. Sáàdù bùnà àbí Waqqas látijọ́ náà ó wá múra sí pé ntó wọn bá jẹ tí ó wẹnu kọjá àlàlì, ìwọ̀n jẹ àlàlì, ìwọ̀n jẹ àlàlì. Ló fi jásí pé Sáàdù bùnà àbí Waqqas láàrin àwọn sàbí òun ni mustajaba du'a, tó bá sàdúà lẹ́ẹ̀kan náà àdúrà ń sánmà ìtì ń jẹnu. Lọ́ba díjọ́ kan anabi kú tán, Abakari bá jẹ khalifa. Nígbà Abakari jẹ khalifa, wọ́n bá rán Sáàdù bùnà àbí Waqqas lọ Kúfà kó lọ jẹ gómìnà lọ́hùn. Sáàdù bùnà àbí Waqqas bá dé Kúfà, ló bá jẹ gómìnà ńbẹ. Abubakar máa wá béèrè, ó ṣe bẹ́ẹ̀ láyé Abubakar. Ìgbà tó wá dáyé Umaru ńbẹ ń Kúfà wọn náà. Ńgbà wá dáyé Umaru, Umaru fẹ́ràn kó máa wádìí àwọn tó bá fi síbi kan pé bò ni wọ́n ń ṣe ń bẹ̀ kó lè mà tún ṣe tí yóò ṣe. Tí Umaru bá wá rí ara Kúfà, yóò wá béèrè pé bò ni Sáàdù bùnà àbí Waqqas o. Kò wá sẹ́ni tí Umaru béèrè lọ́wọ́ ẹ̀ tó sọ̀rọ̀ Sáàdù bùnà àbí Waqqas láì dá. Èèyàn àlífà wá dá, wálí wá dá, àmírù wá dá, wálí wá dá. Umaru bá lọ sí Kúfà níjọ́ kan, ó ti ń wádìí, ó ti ń wádìí, lọ́ba kàmákùnrin kan sẹ́yìn pé yìí má lọ́dọ̀ gba àwọn èèyàn yóò lẹ́jọ́ wọn fẹ́ẹ́ bá tiẹ̀ jẹ́. Lọ́ba bí ọkùnrin kan pé tọ́ lọ́dọ̀ tiẹ̀ bó ní Sáàdù bónú Abi Waqqas. Ọkùnrin yẹn wọ́n ń pè ní Abu Saada, kí mo kọ́ rẹ̀ Abu Saada ló kọ́ rẹ̀ ń jẹ́. Abánitọ̀ Abu Saada, kí ni wọ́n rí sí Sáàdù bónú Abi Waqqas? Ó ní ta ni Sáàdù wo, ẹni tó ti pé láyé kí sẹ́mu bí sẹ̀wíyà, tó bá pè nǹkan kì í pín déédéé, wàlá yadilu fil qadiyya, tó bá dájọ́ kì í ṣe déédéé, ọba sì pín nǹkan ìwúgbùgbùn ní pín. Falamma balagal amra Sa'dan, ọ̀rọ̀ yẹn kan Sáàdù la pé tó wí pa tí Abu Saada wí pa wọn nù, ó sì mọ Abu Saada dáadáa, tọ́lá ní tó súnmọ́ ní náà ní sí ni ó mọ dáadáa. Kí ni Abu Saada, kí ni Sáàdù ibn Abi Waqqas wá sí? Ó ní Allahumma, ìwọ Ọlọ́run o, in kana kadhiban, ọ̀rọ̀ tó sọ nípa mi ń ká ní lọ́lọ́ba pamọ́ mi, fa atili umrahu, jẹ́mi rè ogun o, Kẹ́mi rè ogun dáadáa, wà á di mufakarahu, ó lò sí wa ní jẹ́ ọpẹ́ ní òsì, jẹ́ ọpẹ́ ní òsì dáadáa, wà á mà basara, wà á bá ń fọ́ lójú, wà á rídìí lil fitan, ọba ń jẹ́ fìtínà ọba tí kú tọrọ ẹ̀mí gúngùn fún sẹ̀ǹpó rẹ̀ nìyí náà. Àmọ́ wọn ní Kẹ́mi rè ogun dáadáa o, wọn ní kó tó sì máa ń tẹ̀ bá gbogbo tó lò sí olùsìn nìkan wá kọ́, wọn ní kó fọ́ lójú, fífọ́ lójú nìkan kọ́, wọn ní kó tún kọ́ kàgbá kò tí ì kú ni. Ẹ̀mí tí wọn ní ogun lérí àdánwò mẹ́ta ní ogun lérí, ojú ọ̀fọ̀, òsì ọ̀tá, yóò mọ̀rán gbogbo wàhálà. Sẹ́mi pé ẹni tí tọ́ sàdó àkọ́mọ́sẹ̀ ní Sáàdù múnà bí Waqqas, ó sì kó tó sàdó òfin mọ́jẹ̀mú sí, ó ní nkànnà káàdìbàn kálọ́ba kúrọ́ mọ́ mi, kálẹ̀ nìyẹn bá sọ̀rọ̀ ní àdúrà wọn ò ní gbà ó, àmọ́ ká ní ọlọ́ba pọ̀ àdúrà ṣe kíni, àdúrà gbà lórí ẹ̀, kí lè fi ń ṣeré yìí. Nígbà tó yá tó ṣe sà, ojú arákùnrin yẹn fọ́, òsì tí ń bábọ̀ tí fi ń sọ̀sọ̀kúsọ, òsì tó déwájú lọ, ó wá dàgbà, ó wá dẹni tí ń wọ́ káàkiri, tí ń tọrọ bára, tọrọ bára káàkiri fi sákàkiri Kúfà, gbogbo ibi tí wọ́n máa ń rìn mọ́ sí Kúfà táwọn yẹn máa gbà lọ gbàbọ̀ tí wọ́n ti ń ta nǹkan bẹ̀ ní ojú kójọ́ máa tọrọ bára, arúgbó kò tó rí nàmá. Táwọn yẹn bá lọ bá pé Abu Saada kọ́ yìí ni, wọ́n ní kayfa anta ya Aba Saada, Abu Saada kí ló débò ló jẹ́? Yóò ní ana shaykhun kabirun fakirun maftun, àgbàlagbà ni mí, olùsí ni mí, mo wà nù wàhálà, ojú mi ti fọ́, asọ̀bátìní da'watu Sa'd, ìpè tí Sáàdù sẹ́lẹ̀ mi ọwọ́ ẹ̀ tẹ̀ mí, ìpè Sáàdù sẹ́lẹ̀ mi. Ẹ dákun, Sáàdù tó sépèlé yàn tépè rẹ̀ sẹ̀ yìí, kí ló fi ní gbígbàdúrà yìí? Ànábì sọ pé àtìbò màtàmàkì, oúnjẹ tó jálá ni ó máa jẹ. Tó bá ṣàdúrà náà bí ó ti ṣe kí ni, bó ti ṣépè tó gbà wọn, bẹ́ẹ̀ náà ní ṣàdúrà tí ń gbà wọn. Kò wá síjọ́ tó béèrè pé òun fẹ́ kádùá wọn máa gbà. Nǹkan kátà Ànábì sọ fún náà ni pé àtìbò màtàmàkì, jẹ́ kọjá sí pé ntọ́ba máa jẹ́ inú aláàdí ni iná ni ọ wá. Ẹ lọ wà dísì Abu Hurairah radiyallahu ta'ala anhu, Ànábì ní ayu Anas, mọ̀pẹ́ yẹn yẹn, inna Allaha tayyibun Ọlọ́run mọ́, la yaqbalu illa tayyiban, kò ní gbà kankan àfi tó bá mọ́. Wa inna Allah amara al-mu'minin, Ọlọ́run pa mùmìnì láṣẹ, bima amara bi ili mursalin, gẹ́gẹ́ bí n tó fi pa àwọn òjíṣẹ́ náà láṣẹ. Àṣẹ wo ló pa wọ́n? Ọlọ́run ní ayọ́ ar-rusul, ẹ̀yin òjíṣẹ́ mi mo pè yín o, kulu mina tayyibat, ẹ máa jẹ tó bá mọ́, wa amalu salihan, ẹ sì máa ṣiṣẹ́ rẹ̀, inni bima ta'maluna alim, èmi Ọlọ́run máa ń tẹ̀ ń ṣe o. Sẹ́mi fún àwọn òjíṣẹ́ nu, Ọlọ́run tó wá pa mùmínì láṣẹ bó ti pa òjíṣẹ́ láṣẹ. Ọlọ́run wá ní ya ayyuhal ladina amanu, ẹ̀yin tẹ́ jẹ́ mùmínì, kulu min tayyibati ma razaqnakum, ntọ́ bá jẹ́ ntọ́ mọ́ta sásìkì fún yẹn máa jẹ́. Nígbà Nábì wa sọ̀rọ̀ pẹ̀tà, Nábì wa rántí ọkùnrin kan. Ọkùnrin yẹn ó ti rìnrìn àjò, ara ẹ̀ ti dọ̀tí. Ànábì ní tí ó bá jẹun haramu ní ti ń jẹ, tí ó bá mu haramu ní ti ń mu, ó tún wá dọ̀tí, ó ti pẹ́ ní àjò. Ànábì lọ́wọ́ àṣìbá yẹn wà ń bẹ́ lọ́n kọ́lọ́n ṣàánú mi. Ànábì lọ́lọ́run ò lè gbàdúrà rẹ o. Kí Ọlọ́run ò fi ní gbàdúrà rẹ ni pé wà mọ́ tí a mọ̀ hu haram, ibi títí ń jẹ tí mu haramu ni, aṣọ tó wọ̀ gan haramu ni, fa anna yustajabu lahu, Ọlọ́run ò lè gbàdúrà yẹn bẹ́ẹ̀. Wọ́n fẹ́ kọ́lọ́run gbàdúrà rẹ, oúnjẹ haramu, àdúrà rẹ ò lè gbà ó, kò sọ́gbọ́n tó lọ́jà lè gbà. Ara ewu tí ń bẹ́ ń bí kéèyàn máa jẹ haramu. Òye mẹ́rẹ̀ẹ̀rin ni mo kà fún yín. Èyí tí ó sì karùn-ún, Ádámù qabul amali salih, ẹni tí bá ń jẹ haramu lẹ́yìn pé wọn ò gbàdúrà rẹ̀, bó ṣiṣẹ́ eré náà wọn ò ní gbà. Ọkùnrin kan láyé Imam Shafi'i, ẹni àwọn èèyàn gọ̀fà, àwọn èèyàn gọ̀fà. Ọkùnrin kan láyé Imam Shafi'i, lọ́ba Imam Shafi'i, ó ní Imam, ó láwọn gbọ́ pé ní mọ́ni àmìlà sọ́ọ̀lì hàn àbí kíní kan máa ń jábìlì hasanati falahu ashru amsaliha. Imam, àyìn bá ṣe dáadáa yọ kan mẹ́wàá ni wọ́n fi fún un. Ẹ wo, kò sí sẹ́ẹ̀rí tẹ́ ẹ lè ṣe nínú owó àràmù tọ́lọ́wọ́n gbà o. Ọ̀rọ̀ ẹnìkan wá jalè ń bọ̀ yọ wá kọ́ mọ́sálásí, mọ́sálásí tọ́kọ̀ ò ní túmọ̀ ẹ̀yẹ máa kírun bẹ̀ lọ́wọ́, òun ni òní ládàá o. Ẹnìkan ṣe yahoo, ó wá rán ìyá rẹ̀ àti bàbá rẹ̀ Mákà, ọkọ̀ rán ìmáàmù Mákà, kọ́dà ìmọ̀ rẹ̀ ìmáàmù ọ̀rọ̀ rẹ̀ dandan ni kò ní ládàá kankan. Ẹnì kì í fowó àràmù ṣe ìbádà kọ́ lọ́wọ́ gbà. Arákùnrin wa lọ bá Ṣáfì, ó lóun gbọ́ pọ́lọ́n sọ pé máa ń jẹ́ àbẹ̀lẹ̀ hasanati falahu, ẹ̀ ń bá ṣe dáadáa ẹyọ kan mẹ́wàá wọn ò fi fún Imam Ṣáfì níbẹ̀ náà ni. Onínú òun sì wá dùn báyìí, onínú òun ti dùn báyìí. Imam Ṣáfì ní kí ló dé tínú rẹ̀ fi dùn? Ó lóun gbé òun gbé 100,000, 100,000 òun jí gbé, lápèjúwe ni o, lápèjúwe ni o, dínárì ni wọ́n ń gbà náà. Imam Ṣáfì wá nítọ̀ ń bọ̀ wá jí gbé ńkọ́? Ṣe mọ̀ pé òun ti wá mú 10,000 bí òun ti fi sí mọ́sálásí, ṣe mọ̀ pé tí wọ́n bá fún un ládàá báwọn nísìn 100 ni wọ́n fún un padà torí 10 times 10 ni. Ṣáfì níbẹ̀ ni ó ní tọ́ 90 òun ní géènì òun. Tí wọ́n bá tiẹ̀ pé wọ́n fẹ́ gba tóun sí, wọ́n bá dá padà fẹ́ tóun jáde lọ́dọ̀ rẹ̀, mẹ́wàá lòun fi géènì nígbà tó kóun ti kó 10,000 sí mọ́sálásí òun. Ṣe pé 10 wọ́n di 100 abẹ́kọ̀, wọ́n bá òun dá padà fẹ́ni tóun gbé owó lọ́dọ̀ rẹ̀, 90 wá ní géènì tóun. Ṣáfì ní à ọ̀sẹ̀ sì gbọ́yé ni inna Allaha tayyibun, ọlọ́mọ la yaqbalu illa tayyiban, kò sí tí ó gbà tún tọ́mọ náà lọ, èyí tó ṣe òun ò lè gbà á. Èyí ò kó mọ́sálásí náà wọn ò gbá débi tí wọ́n dọ́gbù ẹ̀ ṣébi téèyàn bá gbà ni wọ́n sọ di mẹ́wàá, Ọlọ́run gan ọ̀gbà yìí lọ́wọ́ rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń kó wàrà àmùjọ tẹ́ ń rẹ̀yàn Mákà, mo fún yín ròdùnú ẹ̀ ní ládàá kankan o. Ẹ̀yin 419, ẹ̀yin olè, ẹ̀yin jìbìtì, ẹ̀yin rìbá, ẹ̀yin apanilẹ́kùn gbowó, ẹ̀yin aṣògùn owó rówó, pé kẹgbẹ̀rún mọ́sálásí káwọn èèyàn máa kírun wọn lọ́kọ̀ọ̀kan wọn ẹ̀ ní ládàá kan. Kẹrẹ́gbẹ̀rún yẹn Mákà, iṣẹ́ rẹ̀ kankan tẹ́ ẹ lè fowó ń ṣe tẹ́ ní ládàá kò sí, kò sí rárá ni, kò sí iṣẹ́ rẹ̀ kankan tẹ́ sí tẹ́ ní ládàá. Ẹ wo gbogbo nǹkan pẹ̀lú ìpìlẹ̀ ni o. Ànábì fi nínú amalẹ̀ àmàlù nínú ìyá àti ni wọ́n lọ sógun ayébára. Ẹ máa gbọ́ dáadáa, ẹ máa lọ dáadáa. Àwọn sábẹ́ wọn fẹ́ sọ fún ọ yìí kó o lè mọ̀ pé tiẹ̀ ò ní túmọ̀. Owó tó násẹ́sì nítorí ẹ̀yin owó jìbìtì tó kójọ tó násẹ́sì kò ní túmọ̀ kankan. Wọ́n lọ gásùwàtò Khaybar láyé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Wọ́n á pọ̀ pọ̀lọpọ̀ ńbẹ. Àwọn yẹn wá, Ànábì wa darí pẹ̀lú ìbànújẹ́. Wọ́n á pè lágbájá ńkọ́, wọn ní mata shahidan. Làkàsìgbè ńkọ́, wọ́n tún ní mata shahidan. Dóòlà ńkọ́, wọ́n tún ní má ṣàdé. Wọ́n bá dákọ̀ ẹnìkan, wọ́n bá ní mata shahidan. Ànábì ní la ra'aytu fi an-nar. Eléyìí tẹ́ wíwọ̀n kò sí láti yẹn náà, mo rí nínú náà, mo rí nínú náà. Àwọn sábẹ́ shock. Ya Rasulullah, inú náà pẹ̀lú lágbájá bò? Ànábì níbẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ànábì ní Umar bá ń sọ fáwọn èèyàn kí wọ́n gbọ́ dáadáa, ó gbé la yadkhulu al-jannata illa al-mu'minun, ẹnì kí wọ àlìjánnà àfi tó bá jẹ́ mùmínì.
Sọ ọmọkùnrin yẹn tí mo ní mo rí nù náà, kì í ṣe bí kò kírun, kò gbààwẹ̀, kò yọ sàká, àmọ́ ńgbà tá a darí ogun níjó ní, aṣọ kan bẹ tó jí mú láàrin ibi tá a kúrẹ́ tó jẹ́ aṣọ mùsùlùmí tó ní ká jí mú, aṣọ òun ló fi wọná. Aṣọ àràmù ẹ̀yọ kan ló fi wọ dọ́mọ náà, torí pé ọ gálà aṣọ ẹyọ kan, nǹkan tí gbogbo mùsùlùmí jọ ni ọ yọ ẹyọ kan bẹ́ẹ̀ tó jí láàrin àwọn mùsùlùmí. Ó wá lọ jihadu, jihadu wọn ọ̀rọ̀ lọ́rọ̀ kọ́ máa wọná torí aṣọ yẹn. Ìwọ wá kó bílíọ̀n jẹ́ lù ọlọ́bọ̀, kó bílíọ̀n jẹ́ wá ń kọ́ mọ́sálásí. Ẹ̀yẹ́ máa kírun lọ́n ti yín o, ṣe gbọ́? Kò dísọ́ọ̀bù òrùn yín o, Ọlọ́run ló lówó. Ó wá kó bílíọ̀n jẹ tán, ìwọ̀n rọ́gọ́gọ́ ọ̀run mákàmákà ọkọ̀dọ̀ọdún 100 èèyàn kò nítumọ̀. Ẹ̀yẹ́ máa lájì tí yín tiẹ̀ ní onítùmọ̀. Ó wá sílé wá ń sànú àwọn èèyàn nígbà tó pa àwọn kan lẹ́kùn lówó tán, gbogbo owó tó bá jára mú kò sí sẹ́ẹ̀rí tó fi ṣe tọ́lọ́hún ó ṣe kínní, tọ́lọ́hún ó gbà, tọ́lọ́hún ó gbà. Ìyẹn náà tí a ti sèkà tí mo mú wá fún yín lẹ́ka mo ní bẹ́ẹ̀ ní Tabarani tá nàbì sọ pé ní òun fi Ọlọ́run tó dẹ́mi òun fi búra, ọmọkùnrin kan tó bá mi òkèlè kan tó jẹ́ haramu tó mi sínú rẹ̀, yóò ṣiṣẹ́ ládàá lógójì ọdún, torí òkèlè kan tó mi wọn ní sẹ́kẹ́ lógójì ọjọ́ wọn ní gbàṣẹ́ yẹn ní ọ̀wẹ́. Ìwọ tó wá fọyọ ìpìlẹ̀ ọ̀rọ̀ rẹ tó ipá haramu gbogbo ẹ̀, iṣẹ́ kí ni wọ́n fẹ́ gbà lọ́wọ́ rẹ̀? So kò síṣẹ́ kan tí wọ́n gbà ní ọwọ́ rẹ̀. Anabi wa Muhammad, ẹgbàdúrà tí máa ṣe, ẹgbàdúrà tí máa ṣe. Anabi gan máa ṣàdúrà pé Allahumma inni a'udhu bika min ilmin la yanfa. Ọlọ́run wọ́n bẹ̀ ọ́, ìmọ̀ tí ò ní ṣàǹfààní má fún mi. Ọwọ́ ni wa min qalbin la yakhsha, ọkàn tí ò ní bẹ̀rù rẹ̀ mọ́jọ́ wà lára mi. Ọwọ́ ni wa min nafsin la tashba, ẹ̀mí tí ò ní yó pẹ̀lú ntọ́lọ́mbà sí fún tí ó yà yọ kàn pẹ̀lú ọlọ́mọ fún mi rẹ̀ mi o. Ọwọ́ ni wa min da'watin la yustajabu laha, ìdáhùn tí ìdáhùn sí pẹ̀lú ntọ́lọ́hùn nígbà lọ́wọ́ mi, iṣẹ́ tí tọ́lọ́hùn nígbà lọ́wọ́ mọ́jì ń ṣe. Àwọn nǹkan mẹ́rin tó burú rè tí ń bẹ fẹ́ni tí ibà ń kó haramu jọ o. Sẹ́yìn pé mo ti ka mẹ́rẹ̀ẹ̀rin. Alákọ̀ọ́kọ́ ń bẹ fẹ́ni tí ń bá ń kówó haramu jọ, àkọ́kọ́ ń bẹ ni pé zulmatul qalb, ẹ̀mí rẹ̀ ó lé, ara rẹ̀ ò ní máa yá fún bàdà. Ẹ̀kejì ń bẹ ni pé Ọlọ́run ó bínú sí yọ wọ̀ ná. Ẹ̀kẹta ń bẹ ni pé bọ́sàdúà kò ní gbà. Ẹ̀kẹ́ ni pé kò sí sẹ́ni tí yóò ṣe tọ́lọ́run ọgbà. Allahumma inna nasaluka imanan sadiqa, Allahumma irzuqna bi halal, Allahumma aghnina bi halalika an haramika, Allahumma aghnina bi halalika an haramika, Allahumma aghnina bi halalika wa aghnina bi fadlika ya rabbal alamin. Allahumma inna nasaluka imanan sadiqa wa ilman nafi'a wa rizqan wasi'a wa lisanan dhakira shakira wa qalban khashi'a wa batnan sabira wa tawbatan qabla al-maut wa مغفرة ba'da al-maut ya azizu ya ghafaru ya rabbal alamin. ربنا لا تؤاخذنا إن نسينا واخطأنا، ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا، ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. وآخر دعوانا أن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله. دكتورنا.
أكبر، الله أكبر، لا.